Yes, ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Ọ̀sẹ̀ tá a wà yìí, àti bẹ̀rẹ̀ àtòpin ẹ̀, ayọ̀ ló máa jẹ́ fún wa níríbi. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ lórí ìkànnì aláyọ̀ yìí pé àwa ò wá láti wá bà tèèyàn jẹ́, a wá láti wá bully, a kò wá láti wá ṣe kíni, láti wá kẹ́kọ̀ọ́. We are just here to learn. We are not here to harass anybody. We are not here to bully anybody. We are here to do what? To create awareness. That is what we are doing on this platform, Lady K Ifeoluwa Show. So therefore, I beg all of you, please don't put any bad comments. If you put any bad comments there, I will delete it because I don't want violence on my page. So bó ṣe jẹ́ ní ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ jẹ́ ká tún ṣe kí ni, ẹ jẹ́ ká jọ débẹ̀. Ojú òní tiwa, a ní gbọ́ etí tiwa máa fi di, a ní wo ìtọ́jú wa máa fi fọ́. Ogun social media kò ní jà wá. Ẹ máa wọ pé mo ṣe exercise báyìí, ẹ ó nídìí tí mo fi ṣe exercise bẹ́ẹ̀ yẹn. Owó fẹ́ máa kùn mí ni mi ìdẹ̀ fẹ́ gbà fún òun mo ṣe ń ṣe báyìí kóhun yẹn lè ká lọ, because I still have a lot to do. So bó ṣe jẹ́ nìyẹn. So ẹ bá mi share ètò, ẹ bá mi ṣe kí ẹ bá mi like, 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 like. Ojú òní tiwa, yes, ojú mi ti dá. Ojú òní tiwa, mi ní wẹ́nikẹ́ni tì. Ẹ bá mi share ètò yìí. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel mi. Ẹ jọ̀ọ́, ẹ má búyàn. Please, nobody should abuse anybody ní comment section. I don't want anybody to abuse anybody. Please and please, just give them a word of advice. Word of advice ní kẹ́ fún wọn. Ẹ má búyàn o, ẹ má búyàn comment section. Mo pariwo tó o. No insult anybody, no harass anybody, no bully anybody. We are not here to do fracas o. We are just here to learn from others. That is why we are here. So please don't forget to patronize your baby. Now I have ìró and bùbá. I have different different type of clothes. Ọjà tuntun ti dé. Àwọn fine fine aṣọ ìró àti bùbá ti wà. Mo ti ní ìró àti bùbá lè ṣàṣàkárà, ó ti wà nísìn, and I have size by size lóríṣiríṣi. Mo ti láwọn kaftan lace mi tó tún fine, àwọn kaftan ankara mi tó tún fine. Gbogbo ẹ ti kún bíbà. Ẹ patronize mi, ojú òní tí cap tẹ́ wò lórí mi, ẹ̀yin tẹ́ bá fẹ́ rà, mò ń tà á. I have it, ó pọ̀, ó yapa. Mò ń tà àwọn cap yìí, ó yapa. Òun nìyí, òun rèé, òun ní, òun ní gbogbo bíbà àwọn cap orí mi. Ẹ̀yin tẹ́ bá ní interest sí, ó wà available. Ẹ ṣé, ojú òní tiwa, ire o.
Everywhere kọ́ yam pepper scatter scatter látàná ní gbàgbós from every corner of the world. How ya doing? Boss lady ò ràn wá tó eléyìí. Wàláì, mo lè ká pé bọ́ bí boss lady ń pé kí lẹ fẹ́ sọ lórí ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ yìí, yóò ní ẹ dákun torí Ọlọ́run, ẹ mọ́ sọ lórí ọ̀rọ̀ yẹn mọ́, ó ti tó fa. Yóò ní ó ti tó, ibi abadé mo ti tó fa. In fact, nígbà òya mo yá gbé fóònù kalẹ̀, mo níbi abadé yìí, no, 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 ìṣe no, ó gbede ìṣègàjù gbígbígbí dìgbẹ́ dìgbẹ́ gbẹ́gbẹ́gbẹ́. Bàbá ìbí gan rí pink party tó fẹ́ lọ báyìí, bó bá lọ kò ní post yẹ ibi ọba àfàdé kí alábẹ̀bí gbélé jáde pé ẹ̀yin ayé, ẹgbà o, ẹgbà lọ́wọ́ mi o, mẹbí èyí ọmọ ní ìgbà ọmọ ìrùkẹ̀rẹ̀ ṣáà ní ìgbà Ọ̀rúnmìlà bàbá képo orí orí àá máa dáhùn o. Ẹ̀yin ayé, ẹ dákun, ẹ tẹ́wọ́ gbẹ ẹ̀bẹ̀ mi o. Mi ò ní ẹ̀mí o, mi ò lẹ́nu ẹjọ́, mi ò lọ́kàn ò ṣe o. Mo bẹ̀ yín o, yèyé ọmọ ní ìgbà ọmọ, ìrùkẹ̀rẹ̀ ní gbọ̀rúnmìlà, ẹ dákun, ẹ gbà o. Sì tí ń gbọ́ everywhere kàn mọ́ru ní ẹni ẹlẹ́ni kò lè post ju bra kan lọ látàárọ̀. Ẹ sì dákun torí Ọlọ́run, ẹ sì dákun torí Ọlọ́run, ẹ sì jẹ́ àfàbẹ̀ bí ó ń kọ́ múlẹ̀ ọ̀yìn. Ẹ sì dákun, ẹ sì jẹ́ àfàbẹ̀ bí ó ń kọ́ múlẹ̀ o, àbẹ̀bí ó ń kọ́ mú o. Fọlá Tinubu, ìyá kan Ìsọlá, ìyá Látìfá o, mi ò pórí rẹ̀ ní ibi. Mo ní wá jẹ̀ra ìsìnkú, wá jẹ́ dòdò àtàtà dídín ní ee. Ìyá Látìfá o, ṣáà máa gbóhùn lẹ́nu mi o. Ìgò bottle water mélòó ló ti mú lé ẹni o? Àti wípé o blood tonic mélòó ló ti ìràlẹ̀ ẹni o? Èní máa gbóná mọ́ Fọlá kìdí. Fọlá máa wọ abúlé burúkú yìí. Mo rí ìmájì mi, Fọlá ṣe máa think lé ni pé ah, ṣe ta ló tún ṣe ṣó? Ẹ fẹ́ pa mí ni? Ṣe fẹ́ pa mí ni? Tó bá tún ti rí pé ṣòkan ti tán, wọ́n ti ké ah, Màmá ti jáde, màmá èwo ẹ̀sà bọ̀dá ṣe fẹ́ parí mi. Kò tẹ̀wá pé bí átàmì yẹn lọ́sẹ̀ bá gbé jollof rice dé, á ní mi jẹ mọ́. Àbẹ̀bí ó ń kọ́ mú o. Bó o bá wà nílé tàbí wèrè kó máa gbọ́dẹ̀ lẹ́nu mi o. Ìwọ lọmọ wọn níjẹ̀bú igbó. Bọ́ Àbẹ̀bí ẹ̀ kì í sọ̀kan fún ẹ, wàláhì kan tó rí lórí ìkànnì yìí tíntínní nínú nǹkan tí boss lady rí ni hot seat lẹ́nu lẹ́nu jókòó sí sì tí ń gbọ́. Bóyá yóò yè ni, bóyá yóò kú ni, kò tiẹ̀ mọ̀ gángbà bó ń gbò wà bí ó wà tó ní o wá. Àwọn èèyàn gan yà wèrè gan wà láì. Àbẹ̀bí ó sàfàsàfò solo mo gbọ́ to whom it may concern. Alẹ́ sì tí ń gbọ́ blue app yìí ya wèrè gan. Àbẹ̀bí ó ń kọ́ mú o. Fọlá Tinubu, ọmọ wọn níjẹ̀bú igbó, ọmọ wọn ní igbó nà. Ṣá máa gbóhùn lẹ́nu mi o. Àfọlá Tinubu o. Afọláṣadé Tinubu oníkọ́mú ìgbàlódé o. Ọmọ wọn ní Ìkòròdú ọ̀gá. Ìkòròdú ọ̀gá, ọmọ wọn tí ń fi yán funfun jẹ ìlà alásèpọ̀. Everywhere is hitting. Bẹ́ẹ̀ bá bọ́ síbí, wọ́n á ní Fọlá òmòore. Bẹ́ẹ̀ bọ́ sọ̀hún ilé àlọ́ lágídí. Bẹ́ẹ̀ bọ́ sí tọ̀sùn, wọ́n á ní gbéraga níṣẹ́. Wọ́n á dé pé wọ́n ní fracas kódà gan. Wọ́n fẹ́ẹ́ lè sọ pé òun gan lọ̀gá Àbíkẹ́ bí ó ga dé. Everything kọ́ bọ̀ sí gbogbo ẹ̀rọ gbòdìyàn. Inú Fọlá ti máa pò. Bẹ́ẹ̀ bí Fọlá gbé, how many times did you go to the toilet today? Yóò ní 50 times. Wọ́n kàn mú Fọlá, wọ́n kàn jù kiri ní Fọlá yẹ Fọlá díẹ̀, Fọlá yẹ Fọlá díẹ̀, Fọlá ẹ bá ní abẹ́bọ̀ ọ̀dọ́ abẹ́bọ̀ báyìí, abẹ́bọ̀ bá ti post one two one two show báyìí, the next one Fọlá, next one Fọlá, the next one Lizzy, the next one Fọlá, another show, another person. Ah, everywhere heat up, gbìngbìngbìn. How far now? Ìwọ ṣe mo kàn rí tí mo stumble lẹ́dàá fún mi kàn bọ́ to whom it may concern, mo ní eh. Ìyá mọ́ gbẹ́ẹ́dẹ́ o, aṣọ ọ̀pá kan ò ká mọ́ o. Wọ́n ní bọ́mọ bá peku yóò dájẹ́, bó bá pẹja yóò dájẹ́. Yẹ nígbà tí Fọlá pààrọ̀ gidi bí orí social media wàláì, Fọlá sọ̀rọ̀ ẹ̀dọ̀ òyìnbó straight ni. Ó sáré, ẹ wá bí, ẹ wá bí, mi lè ṣe fídíò kan tí mo sọ, ẹ bá ń kọ́ lóyìnbó, to whom it may concern. Mo ní ah no. Àtàlẹ́ àná everywhere was hot. Látọ̀dọ̀ ọ̀dọ̀ màámi yàrá jẹ́ courtroom ni mo ti mo ní yes. Ìyá ìdẹ́ gúdù nínú analysis ìbàjẹ́, yóò mọ̀ mu lórí, yóò mọ̀ mu láàrin ni. Ọwọ́ amú látòrí, ìyá tún gba kọ́ọ̀lù láàrin. Mo ní tí Fọlá bá jíire ní ogun eléyìí tó tún wáyìí. Ah, ìyẹn ẹ o, bó ṣe yẹ kó rí gan nìyẹn. Àfọlá Tinubu o, bí ó ṣe rí gẹ́lẹ́ ló ṣe rí yẹn wà láì. Mo kí gbogbo yín o, ẹ kú kalẹ̀. Ọmọdé Bello, Wálé Ẹlẹ́nẹsẹ̀, Ọlá Light, Ewu Ọ̀rọ̀ Salamanda, Mọ́mí Liz, ẹ káàbọ̀. Thanks so much for joining my life. Ẹ káàsọ̀ àláì. Everywhere kọ́ ṣe kí ni? Everywhere bam. How far na? How e take dey go? How e take be for your side? Ẹ káàtàárọ̀. Ah, ó ní agbára ní ẹ̀nì. In fact, kárí kì í ṣe pé mo farabalẹ̀ ni mi ìbá ti ṣe ṣó tẹ́ẹ̀nì lẹ́nì ibi tí nǹkan bá mi lára dé. Nígbà tó yá báyìí, omi gan bọ́ lójú mi lórí ṣó mọ́mí Yínká. Àánú Fọlá wa ń ṣe mí sí la sára mi gan pé ah, wọ́n ti gbé á wò pé ha, kò bá dé jẹ́ Lizzy kan ló ń bú mi, kò bá dáa. Àwọn tí mi ò mọ̀ rí ló máa bú mi yìí. Má ṣe àwọn èèyàn o, ọ̀dọ́run ẹ jọ̀ọ́ o, ẹ̀yin ayé tí ń bá ṣe ẹ̀yin, ẹ jẹ́ kí n mọ̀ o, kó tó di pé àkókò á lọ o. Tí mo bá ti ṣẹ̀yìn, ẹ tètè máa kọ update, ẹ má pè sórí ìṣòwò fún mi torí mi ò lè handle problem yẹn o. Tẹ́ ẹ bá pè, màá kúkú yá ṣe kí ni, màá yá kúkú pa gbogbo social media mi ni. Ah, ẹ wò níbi abadé yìí, mo gbọ́ to whom it may concern, ó ní agbára kọ́lọ́n ṣàánú wa ní ṣe ayé. From my own hand to boss lady, boss lady, ẹ ṣe, ẹ kó ọmọ ènìyàn ṣe. Ah, ẹ kú àgbà. Ó ní ibi gẹ́gẹ́rẹ́ là ń bá àgbà. Ẹ ṣe gan ni, ẹ kú àgbà, ẹ kú àmúmọ́ra. Ah no, you really tried. She really tried, she really tried. Ó ti ń ṣẹlẹ̀, àwọn haters yẹn ti ń fún wa ní hint, bla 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 bla. But boss lady give no damn.
She kept it, she make it look like, oh, I don't have problem with her, I'm not angry at her, blah blah blah. And you know, the more you, oh no, and she's still promoting her business for her. Yeah, Boss Lady still promotes her business for her. But by the grace of God, àkókò tó yẹ kó jẹ́ náà lélẹ̀. Mummy Juliana, welcome on board. Mummy Olúbùnmi F Taiwo, ẹ ṣé gan ni, God bless you. Time tó yẹ kó jẹ́ náà lélẹ̀. There is always a time for everything. There is always time for everything. Time tó yẹ kó jẹ́ náà lélẹ̀. Ẹ ó better tí gbogbo èèyàn ṣe sọ síta pé torí ọmọ burúkú yẹn. Ṣé ẹ rí, sometimes when there is noise, after the noise, kí ló máa ń wà? Ìdákẹ́rọ́rọ́. Do you understand, Fola? There's a reason for it. There's a reason why it is coming out now. There's a reason for everything under the sun. There is always a reason for everything. At the cost of this, you have more haters. At the cost of this, you have some people who will genuinely come for you by telling you that, oh, they are sorry for what you passed through lọ́wọ́ ọmọ àlè yìí. Do you understand? And they will come to your aid. Ọwọ́ tó bá wá fi gbà wọ́n ló máa wá ṣe kíni, ló wá kù. Do you understand? Irú àǹfààní tẹ́ bá fi sílẹ̀ fáwọn tó fẹ́ wá genuinely, ọwọ́ tẹ́ bá fi gbà wọ́n dẹ̀ ló ṣe kíni, tẹ̀ ló dẹ̀ kù. But from my own hand, I used to believe one thing: there is always a reason for everything under the sun. Àsìkò yìí gangan ló yẹ kó jẹ́. Òun ni àkókò tọ́lọ́run kan pé bó ṣe máa jẹ́ lélẹ̀. Ṣé wá rí ti boss lady ẹ? Èmi mọ̀ pé àǹtí mi, boss lady Dorcas Adéyínká, wọn ò ní ṣerú ẹ̀ mọ́ láyé láyé, pé wọ́n wàá ṣe oore débi pé wọ́n ò nọ́ra ná gbogbo pátá wọn, wọ́n ò nọ́ra, wọ́n ò ná gbogbo nǹkan. Àǹtí mi ọmọlára àtúnṣe, màmí, mo kì í mà màmí mi tí ì rí kọ́mú mi, mi tí ì rí kọ́mú mi o, débi pé yóò ná ku owó tó tún kó sí. Èyí mọ̀ pé boss lady ò tún ní ṣerú eléyìí mọ́, débi díẹ̀ kó wàá máa sọ fún wọn pé kí n tẹ̀mí pẹ̀lú ìṣòro tó gbé ká, kí n tẹ̀mí ọba wọn lárí mọ́, kí n tẹ̀mí. Wọ́n mọ̀ pé boss lady ò tún ní ṣerú eléyìí mọ́. Ẹ̀ kíní náà ló jẹ́ fáwọn náà, ìrírí kan náà ló jẹ́ fáwọn náà. Ìrírí yẹn ni pé káwọn náà mọ̀ pé oríṣiríṣi èèyàn Ọlọ́run dá sábẹ́ ọ̀run. Kí ni ìwọ mú remote wá ṣe? Mo tún sá fún èèyàn mọ̀ yìí, mo sá fún yín tó o. Mo sá fún yín tó o. U V W X Y Z. Can I have it? Ẹ ṣe. Ṣáàrí ìrírí kan náà tún relé fún boss lady o, sì tí ń gbọ́. Mọ́mí oyè má dé, ẹ káàbọ̀ mà. Ìrírí kan ni. Àwọn pa wọn ni wọ́n gba kọ́mú gbà lóde, kọ́mú gbà lóde òwe, kọ́mú gbà. Mọ́mí, size 50 mò ń lò àbí size 71? Anyways, let me go ahead. You know what? Àkókò tó yẹ kó jẹ́ náà lélẹ̀. Ẹ bọ́lọ́run ti ń bẹ tẹ̀mí ẹ̀dẹ̀ wà, boss lady. Ah, ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún nínú ayé nínú oore ọ̀fẹ́ ńláńlá Ọlọ́run, nínú ìfọ̀kànbalẹ̀, ohun ìdùnnú tó lù mọ́ ayọ̀. Ọlọ́run á ṣe nírọ̀rùn fún yín, inshallah. Ṣé ẹ rí? Moving on. Mummy Ọmọlára àtúnṣe, lọ́ra kọ́mú lọ́wọ́ wọn o. Ṣe ti ń gbọ́ báwọn ẹ lọ́ra kọ́mú lọ́wọ́ àwọn náà ń ta kọ́mú o. Wọ́n ń ta kọ́mú, kọ́mú gbàlódé, àwọn kọ́mú tí ó kọ́mú ní òkè, tí ó kọ́mú yín dáná fún ọ́ni lórí gbá. Anyways, now let me talk about what I am saying. So Fola, you have done the needful by putting out the house, but why are you doing it now? Why? I really appreciate God for your life. I thank God for everything God has done for you. I thank God for how far God has taken you. And Mommy Juliana, welcome on board. And I really bless God for your journey so far. Kò sí anybody tó ní kó wá ní fracas. Kò sí anybody tó ní kó wá join fracas. Kò sí anybody tó ní kí wọ́n fúnra rẹ̀ kó wá sínú Odo Nation. You came online. Let me tell you, let me remind you how you started. I'm not trying to bring this whole issue back. But I'm just trying to let you understand that moving on in life, there's some things that you should and should not do. Thank God you know. Thank God you know. Thank God you are aware that there are so many things, you are an adult, that you should and do not do. Boss lady, Olúwadọ́kà àti ọmọdé Yínká o. Ìyá àbèjì tí a ní ẹ bá ń gbóṣùbà fún Ayanas. Ìyá ẹlẹ́kùrú ọba wa táìmù o. Ẹ bá ń gbóṣùbà fọmọdé Yínká. Olóyún ìyá àbèjì tíátíá. Ìyá ẹlẹ́kọ̀ọ́, ìyá onímọ̀ọ́mọ́, ìyá alágbàdo sísun.
Sì tí ń gbọ́. Boss lady jẹ́ ti rágbàdo sísun jẹ. Ta ló lágbàdo ṣáìdì ibẹ̀ yẹn bá ń fún boss lady? Ẹ dákun, ẹ ní jáàmù. Ẹni bá lágbàdo sísun, ẹ bá ń yá wọn, wọn ò dá padà. Ẹjọ́ bímọ tán sì tí ń gbọ́. Oh sorry, Daddy David Infinity wà Naija, wọ́n sáré wá fún yín, ẹ má worry di. I'm not here for violence today. I'm here to do a good show. Kì í má parọ́ tí bá ti rántí. Ah, pé boss lady ò tún ní ṣe léyìí mọ́, wàláì mo lè ta. But anyways, thank you so much, boss lady. Ibi abadé yìí, níbi tá a bá dé lẹ́nìí, ah, ẹ má worry. Boss lady ò tún ní ṣe eléyìí mọ́. Wọ́n ti láwọn ò ní dóko mọ́. Oko àti boss lady, ẹ yà wọ́n. No, forget about it. Anything tó bá ti jọmọ́ oko, boss lady ò ṣe mọ́. Anyways, moving on. So Fola Tinubu, we love you with the love of Christ, sincerely speaking. But moving on, please always remember that I don't have to tell you, you are an adult. I just believe that there's a reason for everything. That's my own belief in life. Ah, ṣe rí nígbà tí Fọlá gba oríṣiríṣi ṣó lé mi. Ah, mo gbọ́ to whom it may concern. Ìní ṣe ayé o. Kábíyèsí Ọlọ́run. Ìní ṣe ayé ibi mo bá dé, ìní ṣe ayé. Anyways, kò yẹ kó dé bíbá. Like I said this morning, mo ní there's a reason. I mean, kò yẹ kó dé ibi. The reason why it got to the social media is because you didn't do the needful from the beginning. Let me tell you, nobody wants you to become a fracas person. Nobody told you to become a speaker. Nobody even wants you. I'm going to say this the way I see Boss Lady, the way I see her. I mean, the way I see her, the way I understand who she is. She wouldn't be someone that wants you to become a speaker because you are not even outspoken. Tó bá gbárù yín létí ọ̀tún, ẹ máa kọ tòsì sí ní. Èmi nìkan ẹnìkan á gbá létí ọ̀tún. Wàláì, kí n tó kọ tòsì, màá ti gbá tọ̀tún àti tòsì pé ah, everywhere ti máa dàrú sharp sharp. Ọ̀dọ́hùn sì tí ń gbọ́. She wouldn't want you to become a speaker. She wouldn't even want you to be coming out to do any show because she understands what you have passed through from this so-called person that comes out to defame the character of anybody that moves closer to you every day. Do you understand? So for you to come out, to come and even do that show, it is not what she wants you to do. To come and even talk about the house, to come and talk about everything that's happened in the past, it is not something that she would want you to come and do. She wouldn't even want you to come and say, "Ah, Odosians ni mí o," all in the name of she has done something for you. People will even think that she's holding you ransom. That, oh, it's because she become an Odosian. Mo ń bọ̀ lọ́dọ̀ Ìyá Ìbàdàn. Mo ń bọ̀ níbi tí Ìyá Ìbàdàn dé yẹn, mo sì ń bọ̀ lọ́dọ̀ Ìyá Ìbàdàn. Mo máa dọ́dọ̀ Ìyá Ìbàdàn. Mi ìfẹ́ violence bẹ̀rẹ̀ show yìí. Tó ti máa fi violence bẹ̀rẹ̀, mi ní parí ẹ̀ dáadáa. Ìkanra máa fi parí ẹ̀. So ó mọ̀ dàbí pé wọ́n hold the ransom ni wọ́n máa fi sọ pé kẹ́ jẹ́ Odosian. Nobody even wants you to become an Odosian. That's number two. Number three, in fact, if there is any occasion in Odo and you did not come, nobody will see it. Mo rántí Kọmíṣánná Ìgbín Onígbìndé, ó sọ kí nìyẹn, ó ní pé Fọlá ń pé ó ní àfojúdi àbí bí àgbéraga ni. Ó sọ, back office náà sọ, back office sọ. But gbàtí boss lady dẹ̀ máa tí ó dẹ̀ máa come from boss lady, you didn't look like somebody like that. She didn't portray you to be somebody like that. So even if you say you're not coming to the party, in fact, kí n má parọ́, kí n má ṣe kèmí ò expect Fọlá ní 2024 party, because èmi ti rò pé wàá sọ pé ó ti ń ṣe meet and greet, meet and greet. Èmi ti rò pé ó ti lọ nìyẹn, ọmọ ti lọ nìyẹn, ó ti tán nìyẹn. Àfi tí mo dẹ̀ rí gbà ó ní Odo Nation party. Nobody even sees you that you are not even among. If you come, yeah. If you don't come, there's no problem. Let me tell you the truth, Fola. It doesn't even look like this woman is holding you down, nor the people that helped her to help you. They are not even looking for you. They are not even expecting anything from you. The only thing they expect is to show an act of what? Of gratitude. Ọlọ́run fúnra wa tó gbé wa, tó dá wa, tó dá wa sí títí di èní, kò kí ń jẹ ẹ̀bà, kò ń jẹ anything, ọpẹ́ ló ń jẹ. Èèyàn tó bá wá mọ pé dú, tó bá lè dúpẹ́ wọn, ẹlòmíì wọn á ní pé òun wọ́ ọmọ àbíá ni ẹ, wọn á ní ẹ gorí òkè lọ, ẹ lọ máa ṣe ìdúpẹ́ ọjọ́ 3. Ẹlòmíì á ní visa lòun dúró dè, wọ́n ti gba pásítọ̀, wọ́n ti ṣe kíní kan, wọn ò gbọ́ nǹkan kan, wọ́n á ní ẹgùn kí ẹ lọ dúpẹ́ ọjọ́ 3. Ẹlòmíì ìran ọpẹ́ lọ́ máa ń rí sí, ẹ lọ dúpẹ́, torí kíni ìmíì máa wọlé. Ẹlòmíì ti wá ya wèrè débi pé ó mọ ọpẹ́ yẹn dútí. Ẹlòmíì sínwín débi pé ó mọ ọpẹ́ yẹn dútí. Tó bá dú ọpẹ́ fún Ọlọ́run tán, Ọlọ́run wá dìde, á rán àwọn áńgẹ́lì míì sí.
Àwọn áńgẹ́lì gangan ti mọ, wọ́n ti mọ ìṣe àwọn ẹlòmíì níwájú Ọlọ́run pé ọpẹ́ ló máa fi ń rí nǹkan gbà sí. All this thing I'm saying, I believe that àgbàlagbà ni yín o, Àǹtí Fọlá Tinubu. Mo believe pé àgbàlagbà ni ẹ́. All this thing I'm saying, you should understand better. And out of gratitude, ó ti tán. In fact, posting boss lady, by the grace of God, she's the one, she's my mother, she's the kini kan. Ó máa ń look fake sí mi, màmí máa parọ́. Kí ọkọ máa try máa rí ṣe láì n ti gbójú ẹ, ó ti tó, ó ti tó. Ẹ má gbé wa mọ́ra, mi believe. What you do after action lèèyàn máa ń rí as gratitude. Ọkàn ọpẹ́ yẹn gangan lọ́lọ́run gan fi ń bù fún ẹlòmíì, not pé ẹlòmíì sọ pé Olúwa ẹ ṣé, ó kò sọ lórí ahọ́n. Ọkàn ọpẹ́, the act gangan gangan ló máa mú mi wá. Now, àbá má débi tá a délé ní Fọlá Tinubu, wàláì, àbá má débi tá a délé ní rárá. Tó kàn máa jẹ́ pé irú èní báyìí, you just come out to tell the general public that Lizzy Anjorin, stop lying against this woman called Iyabo Ojo. She has never ṣe bẹ́ẹ̀ gbọ́ lórí comment kan tí Lizzy put out, ó ní Ìyábọ̀ Òjó máa lọ explain fún àwọn EFCC nǹkan tó yẹ fowó orúkọ òun gba donation. Kì í ṣe pé Ìyábọ̀ Òjó ó kùṣẹ́ débi tó fẹ́ wá gbé ayé ara ẹ̀ síta wá fi gba donation rárá o. Nǹkan tí Lizzy sọ ni pé Ìyábọ̀ Òjó lo avenue Fọlá fi gba donation, á gbé account tẹ́lẹ̀ fún scrutinizing. Meanwhile, olórí burúkú ọmọ Èkó l'account tí àwọn EFCC fẹ́ scrutinize. EFCC téèyàn tó lórí burúkú yẹn pariwo, ta ló yẹ kí EFCC gbé? Èèyàn tí ò ṣiṣẹ́, tí ò ṣàbọ̀, ọkọ ẹ̀ ò níṣẹ́, kò ní iṣẹ́ kankan tó ń ṣe, ó ń transfer owó sí bíríkìlà. Ọkọ ẹ̀ ò ní, ọ́ ní àwọn ń ta mọ́tò, ọkọ ẹ̀ ò ní lot, ó dẹ̀ ń san 3 million, 2 million fún èèyàn. Ibo ló ti ń rí owó? Èèyàn kankan wọnú ṣọ́ọ̀bù wọn wá ra aṣọ rí for once. Ibo ni wọ́n ti ń rí owó? Kó gbé business account ẹ̀ sílẹ̀, kó gbé normal life account ẹ̀ sílẹ̀, kó gbé gold, ó ní òun ta gold, òun ta jewelry, òun business, kó gbé account oríṣiríṣi tó ní sílẹ̀, kó scrutinize ẹ̀. Mọ́mí ṣe yọlọ́lá ẹ̀ máa jànàkú ẹ̀ káàbọ̀ máa. Ọmọ burúkú yìí gangan gangan ló nídìí kí EFCC scrutinize. But wo, kí ló ṣẹlẹ̀? Ibi tá a bára wa ni irú ẹ̀ ní báyìí. The only thing tó yẹ kó o jáde kó wá sọ, Fọlá, is just all about Ìyábọ̀ Òjó did not owe me anything. She didn't use her account for anything for me, not even ọ̀rọ̀ ilé. Kò yẹ ká débi ọ̀rọ̀ ilé pínpín. Ká ní pé ìgbà tí ọmọ òṣì, ọmọ àkànlúgbó, ọmọ àkànṣòṣì, akọrin dànù yẹn, ká lọ́mọ burúkú yẹn, àdótòṣì Lizzy Anjorin, ká ló ti sọ pé nígbà tó ti kọ petition against the boss lady, èèyàn tó lend voice ẹ̀, ah, wàláì, níbi tá a bá dé, boss lady, wàláì, tí yìí bá rí a room self contained gbà lọ́wọ́ yín, ó máa ní, a máa ní problem. Èèyàn tó lẹ́yìn tó lend voice ẹ̀ tán lórí iṣẹ́ àtò máa jókòó sí nínú ṣọ́ọ̀bù yẹn, ah, kábíyèsí Ọlọ́run, woman yẹn try, ó lend sweat ẹ̀. Lẹ́yìn tó ṣe gbogbo yẹn tán, ó tún kó owó ara tiẹ̀ sílẹ̀ nígbà táwọn èèyàn sọ pé àwọn ò ṣe mọ́. Ó tún kó owó ti tiẹ̀ sílẹ̀, sweat tiẹ̀, ó tún fi ń ṣe lọ pé ojú ò gbọdọ̀ tì mí. Boss lady, ojú òdẹ ni wá tì yín, ojú ò ní tì yín. Lẹ́yìn tó ṣe gbogbo yẹn tán, ká ní pé ìgbà tí fìlà yẹ orí lẹ ti dé fìlà yẹn sí orí ni, Fọlá, àní débi Tadé lẹ́nu lọ́jọ́ mi. Aṣọ ìgbà ni kẹjẹ ká máa wọ̀. Kí ló ń ṣe léyìí? Kí ló tó ń ṣe bí boss lady tó ń wá gbàdó kiri lọ́sàn-án gan? Kí ní í ṣe ọ́? Ọ̀sẹ̀ àjókòó ara rẹ síbi kan fa. Ọ ti lé boss lady kúrò lé o, ọ ti wà lọ́dọ̀ mọ́mi wọn torí ìwà tó ń wù yìí náà ni. Ẹ̀yin lẹ máa kọ́kọ́ gbé twins ni, boss lady, ẹ̀yin lẹ máa kọ́kọ́ gbé twins ni. Ṣé twins wà nira àti gbé tó yẹn ni tẹ wá fẹ́ sọ, ẹ fẹ́ sọ nkú náà sì di nǹkan sínú lẹ́ni ẹlẹ́ni yá lé ní ìdànù gbalẹ̀gba lọ́jọ́ kò sí lè yá ẹ̀ máa lọ lé ní àwọn wá gbàdo kiri. Wọ́n fẹ́ sọ ẹni lẹ́ni di kó máa wá gbàdo kiri gbogbo UK. Wọ́n lè tún wá dúró lórí àgbàdo, àwọn àgbàdo wa tá máa ra jẹ́ wọ̀n báyẹn. Wọ́n ní àgbàdo Nàìjà tó yí tó jẹ́ pé ó tún kúnnu dáadáa, kàkà kó wá rágbọ̀n sí. Anyways, let me continue. Jókòó yé ṣe bí àwọn tá à ń sọ yìí. Ká ní pé ìgbà tí wọ́n ní ká dáṣọ fún ni lẹ wọ aṣọ ni, ẹ ní débi tẹ dé. Ẹ wá wo àwọn olórí burúkú, àwọn aṣèrè bí Ìyá Ìbàdàn, aṣèrè olófo bí Ìyá Ìbàdàn tó wá ṣe wá kanu. Ó jókòó, ó jókòó bí ògì burúkú, ó ṣe pẹ̀tẹ̀ bọ̀. Ẹ mọ ewé kókò tó bá ti rọ tán, ó jókòó bí ewé kókò, ó lanu gbàgà bí ilẹ̀kùn ẹni tàbí ẹni tí ó ní ṣèpò ẹnu gidi. Àwọn makeup artist yẹn gan máa ń try. Ìwọ tẹnu ẹ rí, tẹnu ẹ rí bí ẹnu Ìyá Ìbàdàn ni mo sọ yìí ó dàbí ẹ̀yin mélòó lẹ mọ pear kékèké yẹn? Size ẹnu Ìyá Ìbàdàn àti àtàwọn pear kékèké yẹn, size kan náà ni. Olórí àwọn makeup artist yẹn ń try gan. Ìyá Ìbàdàn, mò ń bọ̀, mi ò tí ì dé, calm down, jókòó ẹ̀, mò ń bọ̀. Ẹ̀yin lẹ wá fún àwọn èèyàn lọ́rọ̀ sọ. Ẹ wá wò nǹkan, Ẹ̀yin èèyàn, bá mi gbójú ayọ̀ sókè. So many people didn't even understand that it is true, that truly kì í ṣe pé èèyàn ń bully yín o. Nobody. Let me tell you something, Fola Tinubu from Odo Nation, nobody is bullying you. Látọ̀dọ̀ títí wa, èmi ò rẹ́ anybody tó bully yín o, mi ní parọ́. Látọ̀dọ̀ Nation o, mi gbọ́ bully bí. Látọ̀dọ̀ àwọn ewé gan, mi ò gbọ́ bully, kí n má parọ́. Ẹ wo ẹni yìí, ó ní, "I don't think the house is real because she never make video inside the house. She's always showing us bra and panty store." Do you understand now, Fola? It is not as if boss lady is making it making up, I mean, making it look like she give you out to make people bully you. No, people are curious indeed. Àwọn kan ti no, àwọn kan kọ́, the whole of Nigeria, because fún ọlọ́pàá láti lè gbé extortion lórí orúkọ èèyàn, wọ́n ti believe pé o lè ní boss lady. Are you getting me? For them to have put extortion, pé wọ́n extort gbogbo general public, pé wọ́n extort èmi, pé wọ́n extort àwọn kankan tó fi ₦500 sílẹ̀, àníyàn kan fi 1,000 sílẹ̀, pé boss lady extort, àwọn kan ti tag the whole of Nigeria. For the police to have written extortion, they already just concluded that this woman is a fraud. Ó kọ̀ kú kí wọ́n bá wa lẹ̀ sí gbogbo Nigeria pé beware of so so person because she's a fraud. Nǹkan tó kù tó fẹ́ bá wa ṣe nìyẹn. Do you understand? The people knew when the building was going on, but they never believed it was for you. Even the handing over, it looks like bí gbà pé wọ́n act yẹ. Ó yẹ ìwọ dúró síbẹ̀, dúró báyìí, dúró báyìí, ẹ̀yà ẹ̀yà bẹ́ẹ̀ yẹn, ẹgbẹ́ ẹ̀yìn, ẹgbẹ́ banner yẹn síbẹ̀, ẹ jẹ́ kó dàbí ẹni pé tòótọ́ ni. Ẹ má wọlé, ẹ̀yin àfa, ẹ má wọlé, ẹ rọra dúró lẹ́nu ọ̀nà báyìí. Ẹ̀hẹ́n, ó yẹ ẹ̀yà wọn, ẹ̀yà wọn. Ó yá, ẹ tètè tó yẹ, palẹ̀ mọ́, ẹ palẹ̀ mọ́. Fọlá, ó yá, kóníkálukú wa máa lọ. Bẹ́ẹ̀ ló ṣe rí. Wàláì tàláì, kì í ṣe pé anybody put her out for bully. Even the handing over looks like acting, baba acting, because you were not happy. You were not happy. You can be happy inside of you. We didn't enter your stomach, we didn't see your stomach, but your acts looks like ó yẹ tètè ẹ dáhùn. Ẹ mú kọ́kọ́rọ́ ilé onílé wá, ẹ dáhùn, ẹ tètè yá kíá. Mánéjà, ẹ bọ́ síbi ẹ̀yìn kíní foundation yẹn, ó yá, ẹ yá, ẹ dúró re. Mọ́mí, ẹ bá wa fọwọ́ kọ́ mánéjà lọ́rùn. Àfa, ẹ nà tẹ̀síbí yín sókè. Ó yá, ó yá, ẹ dáhùn. Ẹni tó nílé máa tó dé. Ẹ ṣáà mọ̀ pé nǹkan lè nílá, nǹkan lè lánàá. Bó ṣe rí nìyẹn. Ó yẹ ẹ̀yà, ẹ̀yà, ẹ ṣí géètì yẹn, ẹ má fara ti géètì yẹn, ẹni tó nílé máa bínú. Ó yẹ ẹ̀yà, ó yẹ kó gbogbo pàǹtí yẹn wá máa lọ kí ìyá tó nílé tó dé. Yes, òun ló fún olórí burúkú ogúnugún ọmọ àlè yẹn, bàbá òṣì tó ti lò 50 years ní Amẹ́ríkà, táyé òkà yẹn. Òun ló fún lórí burúkú, ló fún lórí burúkú ẹ̀ lọ́rọ̀ sọ láti máa pé mọ̀mí Akífẹ́ wá lónìí. Do you understand? It is your act ló jẹ́ káwọn èèyàn irú kí ni mo sọ yìí, irú message tí mo show nísìn, it's because of your act ló jẹ́ káwọn aṣèrè kan máa sọ pé àwọn òṣù ọ̀, ẹ má gbé, ẹ má dára yín láàmú, kò sí ilé níbì kankan. Do you understand? It is your act ló jẹ́ kí èèyàn àgbàlagbà èèyàn kó sọ pé, ah, ẹ jẹ́ kí n gbé ẹ bá tẹ bá lè swipe, kí lorúkọ ẹ, tẹ bá lè swipe comment kúrò lójú, ẹ máa rí ẹni yẹn pé, "Which house? She no get any house o, na fake." Do you understand? Even on that kind of a day, ìgbà tó máa fi lélẹ́lẹ̀, ẹ mọ̀ pé ẹ pa Lizozo, ṣe rántí pé ẹ pa Lizozo, ẹ dúnbu Lizozo, ṣe rántí? Irú ọjọ́ yẹn gan, ó yẹ kí Lizozo kan náà tún sùn kalẹ̀, káwọn èèyàn ti ẹ̀gbẹ́ bà sẹ́nu, kò bá tiẹ̀ jẹ́ bà, kò yé, kò bá tiẹ̀ jẹ́ ẹ̀bà, ó yẹ káwọn èèyàn tiẹ̀ lè gbé nǹkan kan sọ́nà fún irú ọjọ́ yẹn bẹ́ẹ̀ yẹn. There was no happiness in the air. It looks like acting. Even the whole of Nigeria tagged this woman to be a thief, a fraud. She embezzles the general public money, claiming that she has a foundation whereby everybody, everybody donated for her to even build a house for this so-called person. Fọlá Tinubu, ìwọ ló jẹ́ káwọn èèyàn wá fún ẹ o. Do not blame this woman for speaking out. Èmi máa lọ jìyà oníyà sì tí ń gbọ́ nǹkan tí ìyẹn sábọ̀dù sọ ni màá ṣe. Ọlọ́run kò lè rí lèyẹn gbà. Jẹ́ kí n parọ́ kan fún yín. Mo ti ṣe kinní kan fún yàn kan lórí TikTok yẹn rí, torí ẹni yẹn bú ẹ. Ọlọ́run ló máa ṣàánú mi, ló máa dáríjì. Mo fún ẹni yẹn lówó, mo fún ẹni yẹn lówó, torí ẹni yẹn wá ó sọ̀rọ̀ sí mi, ó bú mi. Lẹ́yìn tí mo ti fún lówó tán, ó tún wá sọ pé Mi ti ẹ̀rántí kan tó tẹ̀ ṣe fún mi tó yẹ kí mo sọ lánàá pé mo máa ń tètè gbàgbé nǹkan mo èmi kàn máa move on tèmi, mi ráyè. Wàláì, mo wọnú DM àwọn tó jẹ́ family member, mo ní kó bá mi sọ fún pé kó bá mi gbé owó mi, owó tí mo sọ yìí, bí oṣù kan àbí bóyá some weeks back ní kó tó dín pàjá o. Mo wọnú DM ẹni yẹn, mo ní kó bá mi gbé, ó ní owó birthday kìíní kan. Mo ní kí ló kàn mí, mo rò bọ́ ń ṣépè fún. Màá jìyà, mo yà ó dà pé mo padà take bullet fẹ́ nìyẹn ni kò wá appreciate ẹ̀. Màá jìyà oníyà, màá tún wá, màá wá dé tó yẹ kó o máa tẹ ẹ̀bà wá, kó o máa gbé oríṣiríṣi ọbẹ̀ wá fún mi, kó o máa gbé oríṣiríṣi ńlá wá fún mi, kó o máa kó sọ mí di ọba pé mo jìyà. Yes, she fought your battle online and she fought your battle on ground. You see all this dragging that you received yesterday stroke today, tó yẹ kó wọnú toilet bó ṣe wọ yẹn, ìwọ ló fà á. You see all the dragging tí kí lorúkọ ẹ̀ tí Ìyábọ̀ Òjó ń rí lẹ́nìí, you caused it. Ìgbà míì, wọ́n ní a closed mouth is a closed destiny. Sometimes you open your mouth. The reason why a man can even look at you shushu, he can look at you from head to toe with baby in the hand and walk away to another woman and be telling me pé mo wà informed, to walk away from the house to another woman that I'm aware of. Excuse me, it shows you have no action. You can only put out pepper them out. You can only show pepper them. Eh, nǹkan tó lè fi sọ̀rọ̀. No, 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 no. If you have something upstairs and you are gallant, ah, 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 oh shit. Even that stupid man that have the right to be opening his dirty stinking mouth, òun gan ẹ̀rù á máa bà. Bó ṣe ń bẹ̀rù tilé la máa bẹ̀rù tòde. Tó bá mọ̀ pé nǹkan tó ń gbé, nǹkan tó wà ní ẹ̀gàn kò dẹrùn, bó ṣe ń bẹ̀rù tilé tó fi ń ṣe àmì sí èpè tí yẹn fún àwọn ọmọ tó ti fi okó ara ẹ̀ bí láà máa bẹ̀rù. Tó bá ní pé ẹ sọ̀rọ̀ nípa Madam Fọlá, á ní kí lẹ sọ, á fi ọ̀rọ̀ bò mọ́lẹ̀ ní because ó mọ ẹni tó ń gbé sílé. It's not about pé kéèyàn ṣe wèrè bí olórí burúkú ọmọ òṣì àkànlúgbò yẹn ló ń pè ní péyàn ní ọpọlọ. Ṣùgbọ́n tíyàn bá ní wèrè with steez, téèyàn tún ní composure pẹ̀lú ẹ̀, tó tún lè compose ara ẹ̀ pẹ̀lú wèrè ẹ̀, wọn bí bàbá ńlá kú bàbá godfather bàbá ńlá kú ọkùnrin yẹn dá kó rubbish anyhow. That man keeps rubbishing you till now, calling you aṣẹ́wó. Màá bọ́sítà, màá fún ìyá lákùjá ẹ̀ ní èpè tó dáa, màá rán ìyá ẹ̀ ní, màá jẹ́ kó mọ̀ gan pé ọlá ìfàyàlùyà kò ní bá mi dáa fún ẹ lọ́lá ìfàyàlù àyà èmi àti ẹ lásán pé mi ò tiẹ̀ mi ò gorí ọkùnrin mi nígbà tèmi àti ẹ jọ wà. Bó o ṣe wà nínú ilé lágbájá yẹn, ó máa rìn lọ ní ìjọ mi tó bá bí lọ́rọ̀ tó bá ní ṣe pẹ̀lú ẹ, olórí ibú ara ẹ tó rò láction ni nǹkan tó ń pè ní kórí èèyàn, kórí èèyàn, kórí èèyàn báyìí kí n sọ̀rọ̀, kórí inú èèyàn kó bá tòde èèyàn jẹ́ ni. Kí ló ń jẹ́? Kí ló ń jẹ́? Mi ò ní ilé sọ̀rọ̀ tẹnu mi tán. You cannot talk, but you can show action. You cannot talk, but you have some, you caused it. Gbogbo toilet tẹ wọ̀ lọ lẹ́nu, you caused it. Gbogbo to whom it may concern tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ bá, you caused it. Ta ni ò bá concern? Ìyálàjà olórí burúkú, anybody tó bá béèrè kọ́kọ́rọ́ lé lọ́wọ́ ẹ̀, ṣókọ́lé fún ẹni. Àwọn asínwín tó wá ń béèrè kí bọ́ọ̀sì ní máa ṣàkáǹtì, ìyálàjà wọn fi ₦5 sínú àkáǹtì yẹn ni. Àwa tá a tún dáwọ́ ń gbà lọ́dọ̀ pé wọ́n fẹ́ ṣe díẹ̀ díẹ̀, tó fẹ́ ṣe autopsy lọ́dọ̀ àwọn olórí burúkú lélẹ̀ pé ẹ ṣe autopsy ọ̀hún ká tẹ̀mọ́ kan tó ṣe ń ṣẹlẹ̀ gan gan-an, táwọn olórí burúkú tún kówó jẹ. Èmi ìbá ṣépè fábíkẹ́ ní sọ fábíkẹ́ pé torí oògùn mi tó wà lọ́wọ́ ayé ẹ̀ máa bàjẹ́ ní times 10. Ó máa ṣe orí burúkú, ó máa rìn lọ ni, ó máa rìn lọ dànù dànù. Àbíkẹ́ tó máa sọnù sínú ayé tó máa wá ẹ, ó lè wá ń bus stop báyìí kọ́ dẹ̀ máa rí ẹ, ó parẹ́ máa yé nìyẹn mẹ́. Kí ló kan rú àwa yìí àti kí tí wàá tún ni. Do the needful when it is just right. Nobody wants you to become a fracas person. Again, let me even correct one notion again, because your write-up actually shows somehow, somehow, somehow like, you cannot come and be doing this. No, no, nobody wants you to become a fracas speaker. For you to have even tell boss lady that you are not there when she and Abike they were, definitely you have a lot in your mind. Kò dẹ̀ kàn mí, kò jẹrà mọ́ ẹ nínú, ìyẹn ò kí problem. Kí tikùn máa gbé tikùn, kí tìta máa gbé tìta ni. Problem ẹni èyí tí nǹkan tí yóò bá ti lè sọ lójú anybody, ó bẹ̀rù ẹni yẹn ni. Yàrá ìyá anybody tó bá ń fìdí ẹ kó bọ́ta, tó bá gallant, tí ìyá ẹ̀ bá gallant, ìyá ẹ̀ tó bá gallant, tí grandma ẹ̀ bá gallant, tí yàrá ìyá yàrá kù yàrá ìyá ẹ̀ bá gallant, kó jáde kó wá sọ pé mi ni mo fìdí Fọlá. Ìgbẹ̀yìn ìgbà yẹn ló máa mọ̀ pé wèrè pọ̀. Bọ́ ṣe ní steeze and composure náà ni wèrè wà. Everything gallant, kò sí ìta nínú odó. A ní bàbá tó lè preach, a ní ìyá tó lè gbàdúrà, aláǹtí tó lè ṣe kí ni, tó lè sòyìnbó, a ní màmá tó lè fún wa ní every every every. Ṣé wá rè mí? Ṣé eré mi? Ṣé eré mi? Oh, mi ti ẹ̀gbọ́n kankan tèmi. Èmi ti máa kí n tó ṣe wèrè máa ń kọ́ sọ pé èmi o, èmi o, mi rẹ ni bí mi.
Tó ti ẹyin ọmọ òṣì yẹn, ọmọ òṣì yẹn, tipẹ́tipẹ́ tipẹ́, mi ìjọya, mi ìjọ bàbá tó mi rẹ ní bí mi. So ẹni tí wàá fẹ́ fún mi jẹ, jẹ́ kájọ wọnú ẹ̀, kájọ wọnú ara wa. Tí bá rí pójú lásán ò ṣe gbà, mo lọ sí ilé. Tí bá rí pé tí wọ́n ṣe wèrè fún ẹ, mo máa ètè come out of it, máa mutí. Wàá wá mọ̀ bóyá wèrè wà lé àbí kò sí wèrè ńlẹ̀. Ẹni tó bá ń fi ìdí Fọlá continue, o lè sọ Fọlá di baby baby noodle, kó máa kó jẹ rush rush. Problem ilé ayé wa àti Fọlá kò lè jáde. That's the point. Kò lè jáde síta. Ẹni tó bá ti bí ìyá alákùnjá ẹ̀dá, tó bá bí ikú, kó wá sọ pé òun lòun ṣe báyìí, àbóhun kó wá sọ pé nǹkan báyìí báyìí. I don't know you. Wá jẹ́ wòtòwòtò back to back, ó máa kùn ín láwùjẹ, wàá dẹ̀ máa ṣoṣù kẹlẹ́sẹ̀kẹsẹ̀. Kí ló kan rọ àwa? Èmi ò gbọ́ nǹkan kan, má bínú. So kò sí anybody tó lè jáde tó máa sọ pé òun boldly boldly òun lòun feed Fọlá, àbí Fọlá ló ń feed ẹ. Àwọn ní problem ẹ, àwọn ṣe kí ní problem yìí ayé yín nìyẹn. Tí Boss Lady bá ń ṣe fracas, fracas tó ń ṣe, ó fi ń gba àwọn èèyàn sílẹ̀ lọ́wọ́ àwọn èèyàn ni. Èmi ò tí ì rí fracas tó ṣe tó ní pé kán gbọ́mọ kọ́mọ kọ́ lọ kú dànù. Èmi ò tí ì rí fracas tó ṣe tó ní pé kíní kan kíní kan. Tí ó bá ń ṣe pé kọ́lọ́run ṣọ̀nà èèyàn dáadáa, èèyàn náà ṣe lọ bó lórí burúkú ọmọ òṣì tán pàbíkẹ́, ọmọ ìyá tó lórí burúkú sọ, ó sọ no cyber bully di ẹ lọ bully, ẹ lọ lù wọ́n pa. Tí ó bá ń ṣe ọmọ òṣì yẹn ní ṣòro pé Boss Lady, èèyàn kan á lè attribute Boss Lady to nonsense. Are you mad? Tí ó bá ń ṣe nonsense yẹn tó lórí burúkú ọmọ òṣì, ọmọ burúkú tó ń pè ní bàṣírà bàṣẹjẹ yẹn, tí ó bá ń ṣe pé lórí burúkú ẹ̀ tó sọ no cyber bully, tó sọ di ẹ lọ lù pa, ẹ lọ pàdánù, ẹ lọ ká mọ́lé, ẹ fọmọ, tí ó bá ń ṣe ọmọ òṣì yẹn ni, who will attribute that woman, Boss Lady, to all the nonsense that even gave you the guts and the strength to even say that you are not there when they were having problems? Anyways, it's all gone. We love you in Ondo Nation. From my own hand, from my own thoughts, we love you. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe, tẹ́ ń blog lé lórí, we beg you on behalf of, I don't know who to mention, on behalf of all Ondo Nation, please, Fola, you bring this to yourself. This woman did not have problem with you. She doesn't have any problem with you. If you now have more to say, go and DM her. You guys should finish it on ground, behind the door. Open up. The way you are trying to make it look like if it is not Iyabo Ojo. Let me even tell you something that you even did that even pissed me off at some point. You were making it look like it is because of Dorcas that you are having the problem you were having then. Because you are telling the general public that if it is not for Iyabo Ojo, you will wọ́n ṣì máa fọlọ́pàá gbé ẹ káàkiri with the sweat of this woman. Without this woman will come out, tá máa fò kiri, tá máa lọ, tá máa bọ̀, tó tún ṣe conference torí just for your own liberation. Nobody is saying that you should come out tomorrow and come and say, "Boss Lady, ìyá mi, ìyá mi dáadáa, ẹ má bínú." Nobody is saying, don't come out, don't even come. Má rí, màá ṣe tí bá rí, màá ṣe iṣẹ́ òwèrè mi. Kò sẹ́ni bọ̀dì tó máa lè dì mí mú, kò sẹ́ni bọ̀dì tó ní nọ́mbà mi. Ace màá ṣe tán, màá dẹ̀ ra parí, màá dẹ̀ ra wọlé lọ káwó. Nobody tó máa rí mi mú. Kò sẹ́ni bọ̀dì tó ní nọ́mbà mi tó lè pè mí, tó máa fún mi nípa ọmọ láì tó ṣe. Ẹni tó bá wọnú Messenger mi, kò kí ń fún mi ní kíní. Mi ò fi kíní síbẹ̀ débi tó máa fún mi notification. Èmi bá dì gan Ọlọ́run. If you want to come and give me any message, if you go to my DM, my this thing, my Messenger, mo ò ní rí ọ. Bóyá ló mọ̀, mo já wèrè gan, mo ò tún ní rí. Tó bá lọ sínú TikTok mi, mo ò tún ní rí. Anybody tó pè tí bá rí ìyá mi, ìyá mi ọlọ́dìrẹ́, ìyá mi dókítà nǹkan ìyá mi, ẹ má bínú, màá ṣe, màá bọ́tà, máa ṣépè fún ẹ dànù. Kí wọ́n ṣépè fún ẹ ni? Ṣé o fẹ́ wá rìn lọ ní ìsinsìnyí ni? Màá bọ́tà, máa ṣe wèrè, kò sẹ́yìn wàláì. Màá kọ́ block àwọn tó yẹ kí n block, máa bá block àwọn tó máa ṣe wèrè yẹn tán. Àdé ìyá ló ń tèmi, máa fi padà wá, everything àti die down. Jẹ́ n rí, jẹ́ kí n rí ìyá mi ọlọ́rin yẹn. You actually came out to make it look like it's after you met Iyabo Ojo, the storm was over. Nobody did not say the storm should not be over. You don't know that is why they said, ẹ marry ẹ. I'm sorry, oh God, I'm so sorry. Have sense. If you have sense, you understand the game, that the reason why Lizzie was tormenting you back to back was because that woman, the Dr. Adeyinka, is not in Nigeria to see everything. Assuming she's in Nigeria, kò lè ṣe tó yẹn náà. Ẹni tó wà Nigeria, òun ló ka lọ́wọ́ kò ní. Game tí wò understand nìyẹn. How can I be the one to come and be telling you how Lizzie is playing her game? The moment she found out that there is somebody in Nigeria that can take over, ó yà wèrè online. The moment she understand that ibi tí Dorcas máa jókòó sí nìyẹn, online ló ti lè ṣe, kò lè ṣe long ground. Ó ń fi iná mọ́ ẹ back to back, ó ń tẹ̀lé ẹ kiri, ó ń ṣọ́ ẹ kiri, ó sọ ẹ́ di náà iná alẹ́, ó ń fò tẹ̀lé ẹ, ó ń fò tẹ̀lé ẹ. A jẹ́ pé ìgbà tí Boss Lady wà Nàìjíríà, olórí burúkú ẹ̀ á ṣí èrè ọmọ àkànlùgbọ́ àdótòṣì àdórìn dànù. Dólísì kí tiẹ̀ ta dólísì kó sọ ògo nù. Dólísì kó ti máa ka 1,000 tẹ́lẹ̀tẹ́lẹ̀, kó bẹ̀rẹ̀ sí ní ka 10 naira. Dólísì kó fẹsẹ̀ gbá 10 naira, kó fẹsẹ̀ gbá pépà, kó rò pówó ni. Dólísì kí tiẹ̀ ta kọ̀nfàmá. Dólísì kó ti lè kówó jọ, bọ́pọ̀ ẹ̀ ṣe lè kówó jọ ra black Benz, kó jẹni tí ò lè kówó jọ ra ọ̀kadà wọn. Dólísì káyé ẹ̀ ta ni ọmọ àdótòṣì yẹn, ọmọ àdótòṣì yẹn. Ìgbà tí Boss Lady wà Nàìjíríà, ẹni kó gbé mú olófo ọmọ ẹ̀yẹn tó gbé mú.
Olórí burúkú àti tó sọ fún boss lady ńgbà yẹn pé òrùka làwọn máa fi nà. Olórí burúkú àti boss lady dé Nàìjíríà, kò ṣe gbórùka yẹn lọ. Á jẹ́ kí boss lady wà on ground, á máa dórí burúkú tó ń dánwò yẹn, wọ́n á máa gbé ẹ ní ìṣẹ́jú ìṣẹ́jú. Ẹ máa articulate ọpọlọ yín, sorry, ẹ máa articulate ara yín dára kẹ́ tó máa jáde. Ẹ mọ nǹkan tẹ́ ń sọ, ẹ mọ nǹkan tẹ́ ń sọ. Ẹ jẹ́ ká tó wá tún dúpẹ́ náà pé bẹ́ẹ̀ yóò ṣe àmọ́ ètò máa ṣẹlẹ̀. Èèyàn wá, to God who made me, for the first time nílé ayé mi, mo ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ tí boss lady sọ pé àwọn làwọn gbá ìsílẹ̀ ẹjọ́ tí Ìyábọ̀ Òjó wá standing fún ẹyẹn ni. Lizzy, Fọlá jáde báyìí, Fọlá ò tiẹ̀ sọ pé boss lady o, ìyá mi àti ká assume pé o mọ̀ látọjọ́ yẹn ló wá sọ pé látijọ́ tí Ìyábọ̀ Òjó ti wọnú ayé ẹ̀ ní gbogbo gbogbo storm inú ayé ẹ̀ dákẹ́, ó dákẹ́ rọ́rọ́. Ẹni tó forí gba bullet, tó forí gba ilé ayé boss lady, boss lady ẹ̀yẹ wá kọ́lé fún yàrá ojúlé kan péré ti wà òkè ní ilé ayé boss lady. Wọn boss lady rò pé bàbá Kàsálí ni òun ló ṣe jà lórí. Boss lady rò pé bàbá wọn tìrìtì tàwọn tìrìtì bàbá Genesis tó ń gbèjà ni ní ilé ayé wọn tún ní gbèjà single mother òṣì kan tó bá sunkún wèrè kan wá síta mọ́. Bó bá wọn ò jẹ́ single mother of 30, wàá dágbèsè ẹgbẹ́ ni Ọlọ́run. Tó bá wá sunkún jù, tó bá ti rárá fún ẹ, tó bá ti polówó fún ẹ, àmì tó bá ti rárá fún ẹ ní tọrọ kọ́bọ̀, tó bá lọ rò pé o máa rí a room self contained, má bínú, ò lè rí toilet débi tó máa rí ṣáláńgá sì tí nǹkan, because owó tó yẹ kọ́kọ́ fún rèmi ẹ̀dẹ̀rẹ̀ mi tí mo ti ẹ̀gọ́ yìí, tèmi náà tó lọ ṣe. Èmi á mọ̀ pé mi ì sọ̀rọ̀ kankan, wọ́n ìjẹ̀fẹ́ sọ̀ kankan. Ẹ jọ, nobody kò bá, nobody in Odo Nation sold you out. You did, you did, assuming you have done it well from the beginning. Olórí burúkú ọmọ òṣì ìyá àbàdàn yẹn tó sorí pẹrẹsẹ bí àwo sákàrà yẹn kò ní wá dá sí, kò ní lẹ́nu ọ̀rọ̀ lé ọ̀rọ̀ yẹn lórí lẹ́nu. Ẹ má gbọ́rọ̀ òṣì lẹ́nu yín. Ìyá àbàdàn, ẹ máa gọ́ ẹ fẹnu họra o. Ọpọlọ yín máa dọ̀bálẹ̀ gan, làákàyè yín máa sùn, ó sùn, ó sùn ju epo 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 lọ. Ẹ máa gọ̀gàn ẹni tó bá fàgbà sí, ẹ máa dúró ń bẹ bẹ́ẹ̀ ṣe máa ń tẹ́ òjù bẹ́ẹ̀ lọ. Tẹ́ ẹ ṣe fàkì àfàṣẹ, tẹ́ ẹ kúnlẹ̀ bí odò adágún yẹn, orí yín ò pè, làákàyè yín ti jàn. Tó bá yà, ẹ máa ṣe ṣùgbọ́n anáàrọ̀ bí ká òṣì kan, ẹ máa pàtẹ́wọ̀ wèrè kan bẹ́ẹ̀ dẹ̀rẹ̀ ẹ̀ fà nǹkan kan, làákàyè yín dọ̀bálẹ̀, ẹ ní ọpọlọ lábẹ́ bó ti ń kórí. Ìyá àbàdàn, ẹ gọ̀. Nínú gbogbo nǹkan tí mo expect ilé ayé yìí, mi ìmọ̀ pé máa tún gbé ẹnu sí ọ̀rọ̀ tó bá jọmọ́ ti boss lady. Orí yín ti dàrú. Ṣé ẹ mọ̀ pé olórí burúkú yín lò ṣí ara yín náà? Àṣìírè yín tẹ́ ẹ pé yín lálàjà, àwọn àlájà tí ń jájàkújà, àwọn àlájà òfò, àlájà bá ń gbómi sí omi òtó, àwọn àlájà èké ẹ, àwọn àlájà èyí káńtà. Ẹ jẹ́ kó rí yín pé ẹ̀yin oníranù, àgbàyà, àgbà òfò, àgbà oníṣekúṣe, àgbà oníkótókótó kóbókóbó. Àti kékeré dẹ̀ ló ti máa bá yín lọ. Kékeré láti máa ná wọn, máa lọ yín létè, máa gbà sí nǹkan tí yóò kàn ọjọ́ wọn á máa lọ yín létè. Ẹ̀ ní gbọ́ ni ẹ wá dàgbà tó tún bá yín dàgbà, ẹ ní làákàyè pẹ̀lú orí yín tó mú fọkànnà ṣèbù bí sẹ́ bí exercise book yẹn. Ẹ máa ń dá sí nǹkan tí ó kàn yín ju. Ẹ bàjẹ́ òṣì pẹ̀lú eyín wèrè, eyín tó ju 40 lọ lẹ́nu yín yẹn. Orí yín ti bàjẹ́, ẹ bàjẹ́ òṣì, ẹ bàjẹ́ ìyá, ẹ bàjẹ́ òṣì, ẹ fẹnu wọn ra. Ìyá Ìbàdàn oníkóbókòbó òṣì, ọ̀dẹ̀ amukun mẹ́kọ. Ó sọ̀rọ̀ bí ó sọ̀rọ̀ sọ̀rọ̀ ṣá. Ìgbà tí wọ́n gan sọ̀rọ̀ yẹn tó ṣe ògbóòrùn ọ̀rọ̀ tó sọ ní Ìyá Ìbàdàn, òun làkàyè wọn bá nígbà tó sọ̀rọ̀ tó sọ tán. Ẹ̀yẹ́ tí wọ́n gbọ́n orin, ẹ̀yẹ́ tí wọ́n jàjà tó tán, ẹ máa ní òtún tí orí yín ti burú. That is the reason why you have to go to school. Ẹ má wà jẹ́ kí school wọnú yín jáde. Ẹ̀yin gangan ni kẹ́ ẹ lọ school, ẹ jáde. Lẹ́yìn tó bá fẹ́ lè tán, ṣe rí ọgbọ́n, ìmọ̀ àtòye táwọn òbí wa gbàdúrà fún, ẹ jẹ́ kó máa jọba nú ayé wa. Ìyá Ìbàdàn, orí ẹ ti kú, orí ẹ ti kú bí eégún tó ń lé mad. Ẹ mọ̀ gangan o. Ah, scaffolding orí yín má bàjẹ́ gan lọ́pọlọ yín o. For you to have even come out to say that boss lady is jókòó lé ó lóṣò tí oore, orí ẹ ti bàjẹ́. How can somebody speak English kó dẹ̀ nira fún yín láti tú? Èèyàn ṣàlàyé nǹkan, ó kọ right up, ẹ̀yin bọ́ta, ẹ tẹ́ òbó yín tó ń rùn yẹn, ẹ tẹ́ sórí àpótí. Olórí ibú yín tán fáànù sábẹ́, ẹ wá sí eyín wèrè sọ̀kan bí agogo idẹ. Wèrè yín wá wíwìkúwì, ẹ tútùkùtù, ẹ sọ̀sọ̀kúsọ lẹ́nu, ẹ ṣe yín wàṣà wàṣà bí eyín ọkọ̀ ìjọba, ẹ wá wíwìkúwì, ẹ tútùkùtù, ó lókè lérere, ó dẹ́kọ̀tẹ̀rẹ̀, ó tẹ́bẹ̀ tìrẹ̀gùn. Ṣọ́ṣẹ́ jọ́ kán sí rẹ̀gùn bẹ́ẹ̀ yẹn sóti ẹ̀jọ́ bọ́dẹ̀ yẹn pé torí oore lèèyàn ṣe, torí ìsìnrègùn lèèyàn ṣe oore ṣójọ́ pé wọ́n yẹn ń sìnrègùn bẹ́ẹ̀ ṣe máa ń ṣorí ibú yín, tẹ́ máa ń fáwọn èèyàn ní bad narrative nípa èèyàn nìyẹn. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ olórí ibú ara yẹn ní sórí gidi ń ta, torí ẹ ti dẹni tí ń ta aṣọ nu Bódìjà sọ́rí nínú ẹ rí kó lórí ibú ni yín gan sẹ̀ gan. Orí ibú yín gan mú times 10 dání o. Ìyá Ìbàdàn, ẹ lọ sí tó ń jóòsì tẹ́yìn tí lọ́n tajà yẹn létí, lọ bèrè pé ta ló sọ pé jí góòlù, ta ló jí góòlù? Àṣẹ lórí ibú yín wá ṣọ́ọ̀bù sí sáìdì ibẹ̀ ni. Àṣẹ ìwá ṣọ́ọ̀bù ní olófò ni yín. Wọ́n sì máa gbé kándù gbígbóná gba etí yín kọjá tó máa rà. Ẹni ẹ ti díù fún ẹgba, ẹ ti díù fún ẹgba ìfọ́tí látẹ̀yìn kóbà, ẹ ti díù, ẹ bàjẹ́ òṣì.
Ẹ bàjẹ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe bàjẹ́ ọ̀rọ̀ ẹ ṣe bàjẹ́, ẹ bàjẹ́ nípa tara, ẹ bàjẹ́. Ẹ bá dé party náà, bẹ́ẹ̀ ṣe máa ṣe wọ̀n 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 bí olórí burúkú tí ò ti jẹun orí náà nìyẹn. Ẹ máa ṣe wọ̀n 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 oúnjẹ. Ọmọ òṣì gẹ́ẹ̀tọ́ ẹni tó make up fún yín yẹn, mo kí bó ṣe máa ṣán pancake ọ̀run àti ayé tó máa ṣán ọmọ yín ní ọpọlọ nìyẹn. Still náà, ẹ sì máa dàbí kangaroo ni, ẹ sì máa dàbí kangaroo ni. Tẹ wàá máa sun omi látọpọlọ yín, orí yín tó dàbí ẹ size book ₦30 ayé àtijọ́ yẹn, ẹ wá máa sun omi látọpọlọ yẹn, ẹ máa sun lọ sí ẹnu. Olófò ni ẹ nà, oníbàjẹ́ ni ẹ, ó bàjẹ́ yàrá ló tiẹ̀ bàjẹ́. Òṣì tó ṣe ní 2 years ago ní tó lórí burúkú ẹ kó sí mọ́tò, ká ní pé lórí burúkú ẹ bẹ́ẹ̀ nísìn bó ṣe wa mọ́tò yẹn lọ, ó wà lọ, ó wà lu, ó wà sábẹ́ truck tàbí ó wà lu gbó, wọn á ní pé kinní kan ló kó rí burúkú bá yàrá jà ẹ̀. Wọn ò ní mọ̀ pé òṣì òfò ratamárayọ̀ lórí burúkú ẹ̀yìn, àgbà òṣì, àgbà òfò, àgbà dìdìrìn, àgbà amúkúmẹ́kọ orí ibùlẹ̀ kóra yín lọ ṣe ní police station. Bí Fọláṣe Bọ́lá ní tó disclaim olórí burúkú ẹ̀ nísìnyí pé òun ò bẹ sọ̀rọ̀, thank God pé disclaim ẹ̀, thank God pé disclaim ẹ̀. Olófò ọmọ, olófò, àgbà òpònú, onísọkúsọ, oní ẹ bàjẹ́ òṣì, ọ̀rọ̀ ẹnu yóò dẹ̀ ẹ̀dá, olórí ibú yín dẹ̀rẹ̀ ẹ̀dẹ̀ dùn wò lọ́wọ́ dàbí ọwọ́ alurinmọ́rin, onílàkàyè wọn bá orí yín ti dàrú. Scaffolding, ẹ bàjẹ́, ẹ̀yin tí ẹ̀yin yìí ti ẹ bàjẹ́, Ìyá Ìbàdàn ó bàjẹ́. Wọ́n ti bí agbátikúyà ṣe ṣòṣì orí títí ẹ̀tọ́ lọ́jọ́ ẹ̀ báyìí, olórí burúkú kó sí mọ́tò ní ká ló wa mọ́tò yẹn wọnú gbó, àbò wagun kọ́fẹ́ẹ̀tì, àbò ló ṣe yíwọ́ sí abẹ́ táǹkà epo. Ṣèbó ọ̀bá ní pé lórí burúkú ẹ olòṣì ara ẹ tó ti dalábọ̀ ara tó ní kú ònírun o, tó wá dalábọ̀ ara tó ń gbé ẹ wọlé, tó ń gbé ẹ jáde, tó ń gbé ọba tù, ṣèbó orí àti pé ọ̀rọ̀ tèmi báyìí kò ní ṣojú olórí burúkú ẹ oníbàjẹ́ òṣì. Bó ṣe máa ṣẹnu ṣọ̀tì nìyẹn, á ṣẹnu ṣọ̀tì bí ẹnu àgé tá a máa dá sí nǹkan tí ò kàn online. Wọ́n tó wẹ́n, ẹ máa ń tó wẹ́n, wọ́n máa ń jókòó tó wẹ́n ni ẹ máa ń jókòó aláwálà onírọ́ oníranà òpònú lọ́la aláwálà oní alábòsí, alábòsí, alápẹpẹ òṣì. Tí àbàdàn bá ṣe pẹpẹpẹpẹ mọ́ yín kẹ́ ètè àwọ̀ ẹ̀yìn wo ni ṣé ti yín ò ti ta? Ìyá àbàdàn já wèrè gan, olófo, àgbà òpònú, àgbà rìndìn, àgbà mukú mẹ́kọ, ọ̀dẹ̀ èèyàn tó yẹ kí wọ́n fúnra rẹ̀ bá wípé à èèyàn kì í ṣe bẹ́ẹ̀ o, olòṣì ní pé olórí ibú mọye tó ń ta block o, ẹja àdúpẹ́ pé ló ṣe ẹ̀kọ́ lé wèrè ara ẹ̀ mọye tó ń ta rin o, olófo ṣé ò mọye tó ń ta sìmẹ́ǹtì, á ṣí èrè ara ẹ̀, ṣé ò mọye tó ń gbé omi, tó ń gbé omi, tó ń gbé omi táǹkà kan, ọ̀dẹ̀, ṣé ò mọye tó ń ta yẹ̀pẹ̀ ní olórí ibú ẹbí tí Fọlá kọ́lé sí yẹn, o mọye tó ń ta a plot of land ń bẹ̀ ni, olófo ẹ̀dá oníranù. Ó ṣe mú pẹ́rẹ̀pẹ́rẹ́ bí igi mángòrò, ó ṣẹnu gbàkú àgbàkú àbí báàfù burúkú, ọ̀dẹ̀. Ẹ kò sọ̀rọ̀ ṣá, ọ̀rọ̀ kan máa ń jábọ́ lẹ́nu yìí ṣá. Ẹ má ń jọmi tán, ẹ má ń jókòó tọ́lẹ̀ yín lóṣù tó wé èwo ní kí ọ̀ṣọ́ mi tó kí ọ̀tún lóṣù tí lóṣù tí kéne. Ṣóòrì létí boss lady fúnra rẹ̀ fà sílẹ̀, níbo ló fẹ́ gbénu méjèèjì? Ilé tó ń fúnra rẹ̀ ń gbé Naija ni àbílé tó ń gbọ́ fúnra rẹ̀ fà sílẹ̀ tó ń gbowó ẹ̀? Ó rí ilé lógùdù ní sórí ẹ̀ bàjẹ́ ni, aláìnílàákàyọ̀ ọ̀dẹ̀. Ó mọ iye tó ń ta tó ń ṣe fọ́níṣọ̀ nulẹ̀ lásán. Olófo, àgbà òpònú, àgbà ọ̀dẹ̀, amúkúmẹ́kọ̀, ọ̀dẹ̀, òpònú. Tó bá yá, wọn máa ní fáwọn ti di grandma, àwọn grandma òṣì, àwọn tó yẹ pé àwọn ọmọ wọn gbọ́dọ̀ ní class kan gbọ́dọ̀ wá bá wọn. Ìtò yẹ kí wọ́n dá fún a lọ́ máa dá fún b, ìtò yẹ kí wọ́n dá fún b lọ́ máa gbé fún a. Ẹ máa lo ọpọlọ yẹ kí làákà yẹn máa rí kó máa rí ní ẹ tẹ́ bá lè rí ní ọpọlọ yẹn lọ́sọ̀rọ̀ Fàrídà náà kọ́ bá yín ṣe massage sọpọlọ yín, orí yín burú ni. Ẹ kọ́ máa ṣe inú gbàfọ̀, ẹ máa dá sí nǹkan tí ó kàn yín. Oníranà bí o gba ayé bá rà pa aṣọ mẹ́fà tó size wọn wàrà 13, ọ̀bùn ọ̀dẹ̀. Ó ṣọwọ́ bí ẹni tó bí àwọn tó máa fọṣọ ta yẹn, aláìnílàákàyè, aláyé polúkúrú muṣu, oníranù, ọ̀dẹ̀. Ẹ ti ẹ̀ bàjẹ́ tẹ̀lé máa ń bí mi nú, wọn ò ní pẹ́ wọ́n ti wọ́n pẹ́ máa ṣu ẹnu sí i. Olófò yín tó bá bí yín dẹ dárúkọ Lizzy, tó bá ti bí ẹ̀dá Ìyá Ìbàdàn, dárúkọ Lizzy kó wá gba 10 cent ẹ tó kù lọ́wọ́ ẹ̀. Ìwọ tó yẹ pé sábàdé sábàdí ajá sábà ẹkùn lẹ́yìn méjèèjì. Tó bá ti bí pọ̀nìpọ̀n gba ẹ̀dá, dárúkọ Lizzy kó wá òbí tí ẹ ṣe máa ta kó sọ pé Lizzy o, ìtò òde ṣe yìí náà tó kó wá wò bóyá pọ̀ nípa gbá àwọn ọmọ tó ti bí láti 1950, bóyá wọn ò ní fi wọ́n kó, wọn ò ní kó wọn mọ́ lọ́mà nísinsìnyí. Aláyé oró, oníbàjẹ́, òṣì, olòṣì, onírọ̀bù. Ó bọ́ sábẹ́ ẹ̀ nìsí, ó tẹ̀lé wọn lọ sí police station. Olòṣì, ó ń ṣe bí ẹni tí wọ́n ń gé jẹ, aṣèré ń ṣe bí ẹni tí wọ́n ṣépè fún. Ó dẹ̀ péré lálàjà, àwọn alájà jájárí jarin, àwọn oníranù wọn kún pancake sójú, odidi Mary Kay kan máa tán sólórí burúkú ẹ lójú. Ó wá ṣẹnu pẹ̀tìjẹ bí ìdí ẹja wa dẹ̀ bẹ́ẹ̀ dídẹ́ bá ti ń doyin, ẹ má jókòó jọ yín, ẹ̀yin ń doyin, ẹ̀ á oúnjẹ wẹ́rẹ́. Ó ti dábí bẹ́ẹ̀ lóṣooṣì, kí ló ń lóṣòtì? Tọ́ba wá lóṣòtì nǹkan olófo. Ṣé o mọye tí wọ́n fi ṣe German floor? Ṣé o mọye tí wọ́n fi German floor lẹ́lẹ́lẹ́ yẹn? Ká ìṣẹ̀ wá sọ pé irin tí wọ́n lò tó fi ṣe decking, ká ìṣẹ̀ wá sọ pé ilé irin tí wọ́n fi ṣe òkè ẹ̀. Olófo, o ṣàmọ̀ pé olórí burúkú, o ṣàmọ̀ pé kìnìún ni wọ́n hàn cast òkè lé yẹn ni. Aláìní làákàyọ̀ bọ́ tó bá tiẹ̀ pé gbogbo ẹran tó máa kùn yàn pa, olóṣì.
Ìgbín tí olórí burúkú ẹni, ìgbín olórí burúkú ara ẹ̀ náà yọjú. Oníranà, onígbẹ̀lẹ́nu, ọ̀dẹ̀, oníbàjẹ́, òfò, òpònú, ẹ̀gbọ́n Àbíkẹ́, aláìníláàkáyè, àmọ́ tó tẹ̀ jù ní ẹ̀yìn méjèèjì tí ẹ̀ náà dàbí àǹgà yíbò. Àwọn olófo, olófo race power, olófo, àwọn ọ̀dẹ̀ race power, ọ̀dẹ̀, olórí ibú ẹ̀rọ lè, olórí ibú ẹ̀rọ lè pè lẹ́gbàá lọ́mọ náà. Nígbà tó lẹ́yìn pé olórí burúkú yẹn náà, ibi tí wọn náà sì tó kọrí sí lólófo ọmọ òṣì yẹn náà kọrí sí. Olórí burúkú ń gbé invite jáde, ń gbé invite kan ní wọ́n fẹ́ ṣe fún, wọ́n fẹ́ ṣe house opening fún Fọlá, house warming fún Fọlá. Olóṣì yẹn náà gbé invite yẹn jáde náà tó sọ pé, "Dorcas, when will you do it?" Alára aláṣẹ tẹ́tì ẹ̀ ní wọ́n tiẹ̀, wọ́n mọ òṣì tí wọ́n pè ní dìkan yẹn. Aláṣẹ tẹ́ ni ẹ́. Ibi tó gbà wáyé ló fẹ́ gbà lọ. Aláṣẹ tẹ́ ni ẹ́. Òbò lèèyàn máa tọwọ́ bọ̀ tó máa ṣépè fún ẹ tó lórí burúkú ẹ máa rìn lọ. Ìwọ ọmọ òṣì tí wọ́n pè ní dìkan yẹn, òbò lèèyàn máa tọwọ́ bọ̀ téèyàn máa gbé ẹrẹ́ tó lórí burúkú ẹ máa rìn lọ. Ẹlẹ́tẹ̀ ni ẹ́, ẹlẹ́tẹ̀ tó dẹ̀ máa tẹ́ seriously, because nǹkan máa ń tó yàn, nǹkan máa ń tó yàn, adùnmádẹ́kẹ́ ó máa ń di nǹkan mímọ́ yàn lára nígbà tó bá yá. Ṣó ti gbọ́? Ìwọ ọmọ òṣì tí wọ́n pè ní kan yẹn, ó yẹ kéèyàn bẹ́ èpè fún ọjọ́ 3 ni, kéèyàn fi wọ́, kéèyàn fi rọ òjò èpè, káwọn àbí amọ tó bímọ tó kọ́ rọ̀jò èpè yẹ lórí, kó wá rò bóyá ìyá ẹ̀ tó kú yẹn kò tí ì fọwọ́ rọgí gbàgbé sùn. Ìyá ẹ̀ tó fò sọ́lẹ̀ tó kú dànù yẹn, kó wá rò bóyá ìyá yẹn ò tí ì fọwọ́ rọgí gbàgbé sùn. Wàá rò pé ìyá ẹ̀ wà lẹ́yìn ẹni, wàá mọ̀ pé by the time tí wọ́n bá tọ́jú ẹ tán, ìyá ẹ̀ gan á lọ máa bẹ́ẹ̀ bẹ̀bẹ̀. Ìyá ẹ̀ tó kú dànù tó rò kó fọwọ́ rọrí yẹn, wo ìyá ẹ̀ ti fọwọ́ rọrí dànù dànù tipẹ́tipẹ́. Ìwọ oníbàjẹ́, ọmọ òṣì, ọmọ burúkú, oníranà, tó bá tẹ̀ tí ń pè ìgbín tó tẹ̀ nǹkan tó máa tẹ̀ tó máa kànyàn pa, olófo ara tiẹ̀ náà, hàǹtì á máa yọjú, á máa pè rẹ̀ ní nǹkan olóṣì, òun náà máa kọ́ update. Ọlọ́pọlọ lílọ, irú ẹ̀ ló ń kọ́ update. Irú lẹ́gbàá ń kọ́ update. Wọ́n bá tẹ̀ tí ń pè yàn tó fẹ́ kọ, irú lẹ́gbàá ń kọ́ update. Olóyìnbó oró, olóyìnbó òṣì, aláyé tapa, òbí gúgúrú ẹlẹ́ta. Ẹ wo, ẹ kó ṣí yín lọ, ẹ kó rí burúkú yín lẹ́fẹ̀sọ́ ní fracas ni. Torí Fọlá náà bá dé bàjẹ́ náà, kóun náà má dé understand pé olórí burúkú àwọn ìyá òṣì, àwọn yóò fò, àwọn ìyá aláyé bàjẹ́ yìí, wọ́n fẹ́ fracalize ẹ̀ ní bó ṣe máa ń ṣe nìyẹn o. Nǹkan tó fi ń tajà nìyẹn ṣọ́ọ̀bù. Tó ló ṣì wọ́n bá ti rí customer, ìdí fracas lọ́ máa jókòó sí, tó máa tẹ́ pàǹtẹ́ òbò sí. Torí burúkú ọmọ òṣì díkan yẹn náà, ìdí tó máa fi gé pósí, kó tó gé pósí mẹ́ta mẹ́rin, àṣà máa wò kó tó máa fi console ara ẹ̀, kó tó mú irin, kó tó jàn mọ́rin. Olórí ibú àṣà máa wá kó tó máa fi console ara ẹ̀. Nǹkan tí Dorcas bá ti dà síta ni olófo wọn, gbogbo wọn máa ń jókòó tí lọ́ máa ń ṣàjẹ, wọn máa ṣàjẹ ni. Onírànú fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di legal woman, fẹ́ máa sọ olófo. Tí bá fi ẹ̀kúlẹ̀ ọwọ́ tí bá fi wọ yín nífọ̀nù báyìí, itọ́ àtọpọlọ ló máa kó jáde nínú ọpọlọ yín, ẹ̀ ní gbádùn. Onírànà, tí bá da ìfọ́tí bo ọpọlọ yín, gbogbo eyín 42 tó wà lẹ́nu yín ló máa ré, ó máa rẹ́gùn 12 ni, tàbí kó reset sí 36. Aláìníláàkáyọ̀, oníbàjẹ́, ọlọ́nà fún ọlọ́nà fún pinyẹ̀kì, a máa sọ̀rọ̀ bí ẹni tí wọ́n ń wá. Ẹyẹ pàtàkì lágùntàn ọ̀dẹ̀ bó mo tẹ̀ tí ráyé òṣì náà. Wọ́n bá ti bí ìyá yín dẹ tún dá sí nǹkan tí ó kàn yín títí yín ò bá ní ta àbí kẹ́dá máa síta lóhùn. Máa tọwọ́ bọ̀ yín láwùjẹ, máa kiri gbóná bọ̀ yín lóbò, máa rìn òbó yín, máa wọnú yín, máa jáde lódì kejì. Ẹ rò pé lórí burúkú táì pé ráyé sẹ́rí kí ohun ebi tí sọ Àbíkẹ́ olórí burúkú Àbíkẹ́ tó bá ti bí Àbíkẹ́ dà kó ṣe one on one, àbí kò ní dáa fún sẹ́ríkì. Máa mú sẹ́ríkì, máa yọ kí ẹ̀yìn ẹ̀, máa fi kí ẹ̀yìn ẹ̀ máa fi lu tí ń ta, máa fọ́gò mọ́ yín lórí lọ́la. Ẹ̀ ní gbádùn. Sẹ́ríkì ohun kọ́, sẹ́ríkì baba ńlá kù ní ọ̀dẹ̀ ìrẹ̀ tètè yé sẹ́ríkì ohun làwọn àwọn ajá fẹ́ di ní ìmọ̀ bóyá ìgbà tí ìyẹn sábọ̀dù fẹ́ di speaker, bóyá ọkùnrin báwọn nídìí bodyguard, ẹ̀ wá ṣàlàyé ńgbà yẹn, ẹ̀yin olófò ẹ̀dá. Bóyá ìgbà tí ìyá ẹ̀ sọ fún àwọn fẹ́ di blogger, bóyá náà nídìí sẹ́ríkì, ẹ̀ ṣàlàyé àwọn sẹ́ríkì máa Miami. Bóyá ìyá ẹ̀ sọ fún yín pé àwọn nídìí sẹ́ríkì, ẹ̀ ṣàlàyé. Sẹ́ríkì ọlọ́pọlọ bàbà, sẹ́ríkì di bàbà fàdágẹ́rì filẹ́bẹ̀ yọ shape ọ̀dẹ̀. Gbogbo mo ti ráyè. Fọlá, jẹ́ kí wọ́n wọnú ẹ̀ jáde, ṣùgbọ́n jẹ́ kí wọ́n wọnú ẹ̀ jáde, inú ẹ̀ máa dùn kọjá báyìí. Wàá rò pé gbogbo ìtẹ́ everybody ń ṣe tó sì ń ṣe it's not good sọ́nsọ́ òyìnbó ní nǹkan tó tẹ̀sán kan sọ pé jẹ́ kí n rí update. Ẹ má bínú ìyá mi, jẹ́ n rí, ẹ má bínú yẹn, jẹ́ kí n rí update yẹn lásán. Ó máa wọ, ó máa serious fún mi àti ẹ̀gbọ́n wàláì, ó máa serious gan mi dẹ anybody lè mú mi. Mo ti lọ, mi máa rí call anybody, máa kọ́ mo tẹ̀ kó yẹ ní kí mi lè rí call torí máa ti block everybody tó yẹ kí n block. Wọ́n bá lọ bá mi lórí Messenger, mi kì í rí notification, àfi tí mi fúnra mi bá wà lọ́yìn bẹ́ẹ̀ gangan mo máa rí notification. If not, mi kì í rí, mi ò ń rí nǹkan kan, kò jù bẹ́ẹ̀ lọ. Tó bá ti bí ìyá ẹ̀dá, ìwọ dá mama síta lóhùn. Ìwọ sẹ́ríkì yẹn, dá sẹ́ríkì scaffolding, dá mama síta lóhùn náà, kó wá wò bóyá àwùjẹ ò ní gbóná. Ìwọ dá mama síta lóhùn, kó wá wò bóyá wọn ò ní tanná fún ẹ, máa wá fóònù ẹ fún ẹ lálẹ́. Ìwọ dá mama síta lóhùn náà, kọ́kọ́ tiẹ̀ kọ́kọ́ dáhùn náà, kó wá jẹ́kájọ ṣe, jẹ́kájọ gbá sẹ́ríkì díẹ̀. Máa tẹ́fá sínú ayé yín, ọpọlọ yín máa reset ẹ̀ gbádùn. Onírànù àgbàyà òṣì, bó ló ṣe lọ ganu sí nǹkan tó pè sí ní police station nìyẹn. Olófò, ó múra, ó múra, ó sọ borùn sọrùn. Ìwọ tó yẹ kí wọ́n mú kọ́ mú borùn yẹn kọ́ fi kọ́ wáìfọ̀ gbé borùn sí ẹ lọ́pọlọ.
Àwọn olóṣì, àwọn àgbà òṣì, àgbà rádaràda, àgbà òfò, àgbàyà, àgbà nọmí nọlẹ̀, àwọn àgbà òṣì, àwọn àgbà òpònú, àwọn afọ́fúngbẹ́mu, àgbà àyà, àwọn àgbà yàbá, àwọn oníranù, olórí burúkú ìgbín náà. Ìgbín sórí ayé tiẹ̀ ti bàjẹ́ already. Ìwọ tó ní ìdí kí Àbíkẹ́ kọ́ gbé ẹ, kọ́ dáwó fún ẹ seriously. Yàrá wèrè tó ń gbé, tó ń lo kọ́tì òfò yẹn, tó bá tẹ̀ dá, tó bá dá ẹ lójú pé you are comfortable, can you just show your room? Kò show ilé ẹ, ó wà important. Má show ojú ẹ, èmi ò ní ẹ kó show ojú ẹ, because èmi náà gbójú jáde. Show ibi tó ń gbé. Aláyé oró, aláyé bàjẹ́. Ẹni tí olórí burúkú ọmọ òṣì Bàṣírá yẹn tó ti gbé dìde ilé ayé ẹ, gbé jáde náà. Ókè, ó ti gbọ́ lọ́wọ́ síbí dìde yẹn náà tó. Àwọn ìyá àbèjì tó gbowó, àwọn ìyá àbèjì tó gbowó fún gan wọn náà jẹ. Àwọn yẹn ò ní láì fún wọn ní, wọn ní làákàyè, wọn ní kádàrà. Àbíkẹ́ ò ní kádàrà tí èèyàn fẹ́ fi tọrọ. Ìwọ gangan fúnra rẹ̀ tó ti wà bẹ́ẹ̀ lákàyè nà mí nọlẹ̀, ò ní kádàrà tí èèyàn fẹ́ fi sọ pé kádàrà rẹ̀ lélẹ̀ tó yàn. Àfi kádàrà oró, kádàrà òṣì. Ẹ mú gbogbo ẹ tán ní around. Ẹ̀yin olórí burúkú kan náà tó máa lọ sọ́dọ̀ comment section. If you are bold enough, show the room of the house, show the interior part. Orí yín bàjẹ́, wọ́n fẹ́ fi interior ṣe. Mi wọ́n fẹ́ fi interior ṣe. Ẹ̀yin aláyé bàjẹ́, ẹ fẹ́ mọ̀ bóyá ó tó ti ìyá yín tó máa ń kó kọ́ọ̀pù, ọmọ òṣì àkànlúgbó yẹn tó ń fi kọ́ọ̀pù ṣe decoration. Ẹ rò pé bóyá ó rí bẹ́ẹ̀. Aláyé aláyé bàjẹ́ ni gbogbo yín, aláyé oró, aláyé aláyé rádaràda òun gbogbo yín, aláyé òṣì òun ni gbogbo yín. Látòrí ìyá Àbàdàn, dórí àkànlúgbó, dórí olòṣì ọmọ tí wọ́n ń pè ní ìgbín yẹn, ọmọ òṣì Yéwándé yẹn, lọ sórí ikú, lọ sórí olórí burúkú pabambari wọn Àbíkẹ́, àwọn olófò ẹ̀dá, àwọn oníranà, àwọn aṣòṣì. Ẹ ṣòṣì tẹ̀lẹ̀ tún mọ̀ ní kí ṣe pé àwọn aṣòṣì máa mọ̀. Ẹ ṣòṣì ẹ̀dẹ̀ mọ́ pé orí burúkú lẹ̀ ń ṣe. Ní tó bá tún bí da, kò jẹ́ sí nǹkan tó kàn mẹ́ máa ṣọ́ọ̀dẹ̀tì lọ fún Fọlá. Tó bá ti yá orí tiẹ̀ náà pé yẹ next time tó bá lọ fún Fọlá pé Fọlá o, olórí ẹ ti fẹ́ kú o, wàá wulẹ̀ wọnú kòtò ṣáájú ẹ̀ ní next time. Torí mi ìmọ̀rí ìwọ fúnra ẹgbẹ́ yẹ kó lè sọ fún Ìyá Àbàdàn pé Ìyá Àbàdàn, ṣé ẹ̀ ṣí èrè? Ṣé nǹkan tẹ́lẹ̀ lẹ́ni kan ṣójọ́ pé ó jókòó tó re, ṣójọ́ pé ó lóṣò tó re? Alẹ́ ẹ̀gbádùn, orí yín ti bàjẹ́, orí yín ó ti bàjẹ́. Wọ́n ti pòkọ wèrè fún yín, olórí ibú ara yín. Ẹ lọ́ lọ agúnmu yín o. Àdìgbò yẹn pàdé mẹ́kẹ̀dẹ́ ẹ̀ ní ẹ lọ́ mú o, torí tí yín ti ta, tí yín ó ti ta dànù dànù. Ẹ̀yin ọ̀dẹ̀, kí tèrò dé? Kí ló ń ṣẹ̀yìn? What's wrong with you? What are you looking for? Tí wọn náà fẹ́ já àgbàdo sísun ni? Tí o fẹ́ já àgbàdo sísun ni? Ẹ wọ́n má jẹ́ àgbàdo sísun, wọ́n jẹ salad, ẹ jẹ burger. Boss lady, ẹ lọ ra McDonald's. Say hello to mama. Say hello. Say hello. Hello. Say hello. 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 Ah! Ọmọlá, ó ti tó, ó ti tó. Padà wálé, padà wálé. Mo ti wálé, èmi ti wálé, kí ló kàn mí? Mo ti wálé. Kí ló ń ṣẹlẹ̀ yín tèmi? Tó bá yà ti bí ìyá Àbàdàn rí, ẹ jọ, ibi tí a bá ti bá mi rí ẹni tó bá jẹ mọ́ ìyá Àbàdàn, ṣáà mi tẹ ọmọlá síbẹ̀, máa débẹ̀ ọ̀dọ́hùn, máa dé ibẹ̀, débẹ̀ gbàsíkì ni máa débẹ̀, máa wọlé lọ bá ìyá Àbàdàn, máa kọ́ lọ wọlé lọ bá ìyá Àbàdàn náà. Máa ṣọ ẹ bẹ̀rẹ̀ lọ́wọ́ débi pé ní olórí burúkú ẹ̀ ti block mi. Mo wọlé lọ fún ní àwọn èpè tó àwọn àyájọ́ tó dá. Mo wọlé tó bá bí ìyá ẹ̀dá jáde boldly, sọ fún general public pé kò gbé Bible jáde, kó wá máa ṣàdúrà pé ẹ̀yin ọmọ tí wọ́n fò bọ ẹbí o, irú ayé tí Lizzy ń live, ọ̀fẹ́ káwọn ọmọ yẹn live ẹ̀, àwọn ìyàwó wọn kọ́ rí bẹ́ẹ̀. Mo ní ìwọ gbàdúrà ẹ̀, màá wá ìṣòro àmọ́ pé yes, òótọ́ lòótọ́, ìyá Lizzy ni ẹ́. Àwọn olóṣì ìyá àbàdàn tó bá yà ti bí ẹ̀dá, ìwọ kan sọ pé Lizzy ọmọ mi o, kò wá rí bí tiẹ̀ ṣe máa ta sí kékeré ni tó ń ṣe fún Ìyábọ̀, á wọnú ayé, á jáde. Ẹ̀yin olófò òṣì yìí. Ẹ ṣé o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi. Fọlá, nobody hates you. Like I said, nobody even have your time. Ah, ṣé o fẹ́ continue? Ah, kí ló ṣẹlẹ̀? Kí mo rán iṣẹ́ ni? Nobody have your time and nobody wants bad for you in Odo Nation. Whatever you do is what you know how to do. However you behave is the way you feel like you can behave. But ẹ ṣáà máa rántí pé olóore máa ń ní ìpele nípele. Olóore kan wá, ìmí náà àtúwá, ìmí náà àtúwá, bó ṣe máa ń rí nìyẹn. Nǹkan tẹ́ bá ṣe fólóore lè ó láì kìí ṣe fólóore mi. Nobody wants you to become a fracas speaker. Like I said, nobody is forcing you to come and join Odo Nation. Odo Nation ló ń pè bíbọ̀ owó nation ní apparently. Tó ti yẹ ká ní pé kì í ṣe pé wọ́n sọ pé bọ́sì ìjókòó lórí odó nǹkan kan àbòdó ń fòdó jẹ̀bà àbí nǹkan kan ní ẹ̀ kò ní Dodo Nation, owó nation lọ́ba máa pè. Ìyẹn ni ò bá fún Àbíkẹ́ lórí jù. Ìyẹn làbíkẹ́ ò bá ti gbógun jẹ láti 1950 èyí tó fi ń ṣorí ibú kiri báyìí nísìnyí. Ìyẹn làbíkẹ́ ò bá ti ṣe, kò bá ti di ẹ̀hànà síta jù báyìí lọ. Ká lówó nation gangan ló ń pè. Odo Nation, owó nation ni. Nobody is a fracas speaker here. Like somebody like me, so if you do were were do you ni. I'm not a fracas person. If you do oshi, I will do oshi with you. If I'm here to do gbeborun, I will do my gbeborun. If I want to find wahala, that's my normal routine. Mo good gan, mo lè fàjọgbọ̀n lálẹ́ níṣẹ́ rí yẹn. So nobody is here, nobody is holding nobody, nobody tells me what to do, nobody tells anybody what to do. I believe that's the way it is here. So if you join the donation, fine. If you don't want to join the donation, nobody wants you.
Nobody even wants you. Kó tó máa sọ pé bóyá òun ìyá Ìbàdàn olórí burúkú yẹn, wọn tí ì sọ pé wọ́n jókòó torí olórí olórí polo. Ó yá, ìta ẹ dẹ̀ fi inú dídùn ṣèkọ́ tí mo parí ibi bẹ́ẹ̀ ṣe tán. Ẹ dìde láyọ̀. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Ìyá Ìbàdàn ló fò yẹn. Nobody wants you in the nation because tó bá yẹ pé èèyàn tó pé yá ọjọ́ lódò ìgbà yẹn lọ bá máa sọ ẹ wọ Àlùjọ now. Àlùjọ is doing his thing. Àlùjọ is not an Odosian. He's just a friend. Àlùjọ is just a friend. Àlùjọ is a friend to everybody in Odo. Did we force him to become an Odosian? No. Did we use him to do Baba Ẹgbẹ́? No. Baba Odo, ọ̀rọ̀ ọkọ̀ Odo, àmọ̀ wọn. Dodondo, àmọ̀ yodo. Nobody is forcing you to become an Odo. We don't even want you to become an Odosian. Excuse me. Fola, we don't want you to become an Odosian. Nobody is hating you. If Odo Nation is doing any party and you feel like coming, nobody will ask you not to come. Nobody will ask you not to come. But please and please, please and please, tọ́mọ òṣì ìyàwó tí ọkọ ẹ gbé torí bàbá àwọn ọmọ ẹ̀ṣìn ni, as you are saying, bàbá àwọn ọmọ ẹ̀ṣìn ni, and ó láìkì kẹ́ tún lọ padà àmọ́ bí tẹ́jọ́ di sí bàbá àwọn ọmọ ẹni yọ ìyàwó tó bá ti ń ṣòṣì ẹ̀ tó ti ń parọ́ orí ibú. Dákun, ò ní sórí ibú, dákun. Sórí tó bá ní pé tani bèbí táwọn àwọn olójú ní odó, sincerely, sincerely speaking, boss lady ni. Tó bá ti ní tani bèbí táwọn wò lójú, boss lady ni. Jọ jọ baby, jọ. Tọmọ òṣì ọmọ àkànlúgbò àdó tó ṣì yẹn tó bá ti sórí ibú ẹ̀, dákun, tètè bá wa yọjú sí wọn, ò ní sórí ibú. Ire o, ẹ ṣé gan ni o. Ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi, tẹ bá wa tẹ wá join mi lórí show yìí, ẹ ṣé gan ni. Mi ní wáyé tí o, ẹ ní sọnù mọ́ wa lójú, ẹ ní parẹ́ mọ́ wa lójú. Ọkọ àrẹ̀mọ, ẹ ṣé o. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ọkọ àrẹ̀mọ. Aṣọ mi ti dọ́dọ́, wọ́n ti sọ fún mi pé aṣọ mi ti ready. Èmi náà ti ra aṣọ kó mọ́. Gbogbo àjọ máa kó twins yìí ní sì tí ń gbọ́. Stop it now. Ẹ wá gbà mí. Ṣé ọmọ yìí padà wà láì? Boss lady ti mí sí side bíbá. Ọmọ yìí ti padà. Ẹ bọ́mọ yìí ṣe ń wa búrẹ́dì mọ́ra torí Ọlọ́run. Ẹ bọ́mọ yìí ṣe ń wa búrẹ́dì mọ́ra. Ẹ bọ́mọ yìí ṣe ń wa búrẹ́dì mọ́ra láì ṣe pé o ti lọ kí boss lady. Ìwọ ọmọ yìí, ìwọ ọmọ yìí, ó ga o, ó ga o. Ẹ wo, wọn lọ ṣẹ̀wà gànyìn tí mo fẹ́ sè, fẹ́ ṣẹ̀wà gànyìn, kí n dín ata gànyìn sí, ah, kí n wá dín dòdò. Dòdò yẹn ti rọ̀, kí n wá dín dòdò sí. Ọlọ́run, kí n wá rí iṣu. Ká ní mo wá rí iṣu ni. Mommy Joy, thank you ma, thank you so much ma. Ká ní mo rí iṣu ni, kí n dín iṣu sí. Ẹ̀wà yẹn máa fọ́ dáadáa, màá wá jẹ́ káta yẹn gbẹ. Ó ti yẹ yín, màá fi ẹyin sí látàlẹ́. Tó bá wá dọ̀là, màá yẹ̀ṣẹ̀ wá jẹ́. Irú àwọn oúnjẹ bẹ́ẹ̀ yẹn máa make sense. Ẹ̀wà tó fọ́ dáadáa. Olóyún ò lè jẹ́ o, torí wọn ò ní lè gùfẹ́. Olóyún ò lè ẹni tó bá jẹ́ olóyún láàrin wa kó lọ sùn. Tó bá ohun ò bá dẹ̀ kan olóyún, kó lóyún máa ka sáàmù. Olóyún máa ka sáàmù ni. Ẹ lọ bìyẹ́ sábọ́ọ̀dù. Olóyún máa ka sáàmù ni. Èwo ní àsìkò yìí ní time tàwa, ó yẹ kó lóyún máa ka sáàmù ni. Olóyún ò ní láti wá jókòó sí bí wọ́n ti ń sọ̀rọ̀ oúnjẹ. Ẹ máa ka sáàmù. Ẹ̀wà tó fọ́ dáadáa, yóò wá dín ata tó jóná sí. Ẹ ti understand? Yóò wá rí ẹyin tí yóò ti kó sọ́bẹ̀ látàlẹ́, mọ̀mọ́ yẹn kó ti wọnú ọbẹ̀ yẹn látàlẹ́, ẹja dídín kó ti wọnú ọbẹ̀ yẹn, pánlá ni mo sọ kíká látàlẹ́. Yóò wá dàrọ̀ ọ̀la, kéèyàn dín iṣu, kéèyàn wá dín dòdò, dòdò tó rọ̀ dáadáa, tó red, tó sorry, tó yellow dáadáa, kéèyàn wá dín sí, kéèyàn wá tó sẹ́gbẹ̀ẹ́, tàbí kéèyàn rí búrẹ́dì gbóná. Oh shit! Ah, tí n bá jẹrú eléyìí tán, ayé ìyá Ìbàdàn bàjẹ́. Oh sorry, bí ẹni ń jẹ bọ́. Kéèyàn wá rí Pepsi tútù, kéèyàn wá fi tẹ̀, kò ní dáa fún weight loss. Ah! Ah! Ẹ̀mí mímọ́ o, wà láìtàláì ń sùn lọ níbi ẹran ọ̀ṣọ́ ìwà máa họrun bí ìyá Ìbàdàn. Ìyá Ìbàdàn nìyẹn. Ó máa yẹn ò lè sùn kó má họrun bó ṣe wà yẹn, yóò mọ̀ ọdún bí ọlọ́bọ̀nbọ̀n. Ẹni bá sùn sẹ́gbẹ̀ẹ́ dáhùn.
Yóò bẹ́ẹ̀ jẹ́ ká wake up àní ìrìnjú bẹ́ẹ̀ lọ lórí ètò.
Ẹ á máa kó jẹ bí ẹbọ. Ibi tí mo fẹ́, ibi tó ń kọ àrẹ̀ mú bá lọ yóò ti yàtọ̀. Boss lady láwọn ti jẹbọ rí.
Àwọn new new cloths, new new lace, ìwé àti bùbá ti wà.
Ìwọ lọ, ẹ wá gbà mí. Ẹ ṣáà ń sáré àtẹnumọ́ ẹbọ mọ́ ẹbọ ẹbọ bí. Boss lady láwọn bá rice, wọ́n bá rice àtàtà dídín, bóyá ẹ̀kọ́ dẹ̀ ni àwọn bá kẹ́ bọ jẹ. Èmi ò mọ anyway.
Òun ló ṣe ń pọ̀ sí.
Tí n bá jẹ́ tán báyìí, irú oúnjẹ báyìí tí n bá jẹ́ tán báyìí, máa wá máa sùn, máa wá máa hanrun bí ìyá Ìbàdàn.
Sanwó gbogbo ọjà mi, kí n jẹ́ tẹ́lọ̀ kankan lówó, everything ó wà.
Àwọn tó bá ń sùn, tó bá ń hanrun, wọ́n ti fẹ́ kú nìyẹn.
Kò síbi tí mo kó.
Ẹ ṣé gan ni o. Thank you so much. I love you guys. I love you.
Love from Odo Nation to Fola Tinubu. Love from Odo Nation to everybody. We love you. We love you so much. And thank you for always being there for us. Thank you so much, Boss Lady. We love you and we'll always love you. Greetings and
Ó ti wá sí àwọn búkú ó wà.
love to our amiable Oyinkansola too. Bye and have a good interest.
Wig ó wà available. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn spiritual items, gbogbo àwọn tó lo spiritual items lọ́dọ̀ Lady K, wọ́n ṣe kí ni? Wọ́n dúpẹ́ fún Ọlọ́run, kì í ṣe fún èmi, because Ọlọ́run ló ní gbogbo ògo. Orúkọ Ọlọ́run sì ni mo fi ṣe kí ni mo fi ṣe gbogbo spiritual items mi. So gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn spiritual items, ọṣẹ ìṣẹ́gun ni, ọṣẹ àánú, ọṣẹ aṣínà, ẹ abẹ́ nídìí kan tẹ́ lè lò fún love ìgbéyàwó, kí ìgbéyàwó má túká, ìwú tẹ́ lè fi ṣe kí ni tẹ́ lè fi, ẹ má jẹ́ kí n go deeper lórí social media. Gbogbo àwọn kan tẹ́ lè lò ní spiritual, ó wà available. Business tí ò yá yẹn máa yá, èrò máa máa wá ní ṣọ́ọ̀bù yìí ni. Bákan náà, gbogbo àmì burúkú tó bá fi sí yín lára, àwọn nǹkan tẹ́ lè lò láti parí, àwọn curse breaker lóríṣiríṣi, ṣé ọṣẹ ni, ṣé gbogbo ẹ̀ ó kún bíbà, mi fẹ́ rojọ́ jù. Bákan náà dẹ̀ ni àwọn nǹkan fà ó wà. So anything tẹ́ bá fẹ́ fún spiritual items, ẹ̀yẹ ṣáà ti contact Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá nation. Ẹ iṣẹ́ ọ̀fà níṣẹ́ tẹ̀ ń wò lọ́wọ́ mi, iṣẹ́ ọ̀fà. Anybody tó bá tá wá, tẹ́ bá lo iṣẹ́ yìí, ó máa padà lọ fún wọn. Iṣẹ́ aṣínà lóríṣiríṣi ni mo ní bíbá. Ẹ̀yin tẹ́ bá like ọṣẹ black, ọṣẹ black eléyìí is Ghana soap, ọṣẹ Ghana ni òun ní. Iṣẹ́ mi tún lélẹ̀, iṣẹ́ mi tún lélẹ̀. Ṣe rí pé pépà rẹ̀ yàtọ̀tọ̀? Ọṣẹ Ghana ni, kì í ṣe black soap. Ọṣẹ Ghana, Ghana soap ni mo fi ṣe. So gbogbo èyí tẹ́ bá ti fẹ́, àwọn ọṣẹ wà bíbá lóríṣiríṣi tẹ́ lè lò fún àmúbọ́, èyí tẹ́ lè lò fún ajé, èyí tẹ́ lè lò fún ìṣẹ́gun, èyí tẹ́ lè lò fún àlákàlà àti bẹ́ẹ̀ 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 lọ lóríṣiríṣi. Gbogbo ẹ̀ ló wà bíbá. Ẹ̀yẹn ṣáà ti pé Lady K Ìfẹ́ Olúwaṣọ. Àdúrà gbogbo wa máa gbà lórúkọ Jésù. Àrítajé ṣogun ayé wa ṣẹ́ ẹ, ogun tí ò ní ṣẹ́ kò ní mọ̀nà ọ̀dọ̀ èmi àti yín lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, ẹ mẹ́wàá tó wá gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra product iléeṣẹ́ TL Natural Herbal, iléeṣẹ́ TL Natural Herbal, gbogbo ẹ̀yin tẹ́ nídìí manpower àti jẹ̀díjẹ̀dí, òun nìyí. Manpower àti jẹ̀díjẹ̀dí, jẹ̀dí ò máa kọ̀wé, jẹ̀dí ò mọ ọmọdé, kò máa gbàlagbà. Manpower lélẹ́yìí, ó máa jẹ́ kẹ́ ṣe kí ni, kẹ́ lè perform dáadáa. Kíní tó máa ń le, tó máa ń dẹnu lẹ̀ yẹn, ó máa le dáadáa, ṣiṣẹ́ dáadáa, ara yá ń dìde dáadáa. Kò ń ṣe sáré dìde sáré padà, no, ó máa dìde, ó máa ṣiṣẹ́ dáadáa, iṣẹ́ 2 hours, 3 hours. Kò bó ṣe jẹ́ nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ sáwọn product yẹn, ẹ pé Lady K Ìfẹ́ Olúwaṣọ. WhatsApp number tẹ́ máa fi reach out sí mi, òun ló wà bẹ́ẹ̀. Ojú òní tí wàdúrà gbogbo wa gbà. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ire o.